Da, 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 da. Bam, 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 bam. Bára bára bára. Ẹ̀ka atẹ́gùn fẹ́ wọlé. Atẹ́gùn àlàáfíà. Atẹ́gùn àlàáfíà kó fẹ́ wọnú ilé wa. Àwa ọmọ ìran ọmọ aládé àti ń jẹ gungun níta. Òyìnbó kò kú respect wa. Gbogbo wa kàn ń ṣe gbìyànjú níta ni. A kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín lọ́hùn. A tún ti wà nínú inú zone wa. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Ṣé Buhari ti dé àbó ṣì wà lọ́dọ̀ wa níbí? Ṣé bàbá?
Let me tell
No, má tẹ́lẹ̀ wà lẹ́ni tènà. Má tẹ́lẹ̀ wà lẹ́ni tènà. Mo ní ṣé Buhari ti dé àbó ṣì wà lọ́dọ̀ wa? Ṣé bàbá?
Let me
Ṣé bàbá ṣì wà pẹ̀lú àbó ti padà sílé? Ṣé bàbá? Ṣé Buhari? A gbọ́ ṣé Buhari, ṣé bàbá? It's been a busy day as usual. Mo ní ká catch up díẹ̀ ká tó tún máa tẹ̀síwájú. Ojoojúmọ́ là ń tẹ̀síwájú. Àkí bàbá Akíntóyè, bàbá dáadáa, bàbá lálùbáríkà, bàbá tó mọ̀ pé yà ń jẹ́ àwọn ọ̀ràn ẹ̀, tó ní báwo ló ṣe ń lọ ẹ́, tó ń ṣàwọn àwọn àgbàlagbà tó dáa tó mọ bó ṣe ń lọ. Àwọn àgbàlagbà kan wà Nàìjíríà, wọ́n mọ bó ṣe ń lọ rárá. Ìyà kan ń jẹ everybody ni, kò sí hope kankan. Bàbá Akíntóyè ní pé kólúkálukú máa lọ, ká padà síbi tí orísun wa wà. Àwọn ọba ò sọ̀rọ̀, gbogbo wọn sọ, olúkálukú dákẹ́, gbogbo ọ̀nà dákẹ́ síbi tí wọ́n wà, wọ́n sọ̀rọ̀. Ìyà wa ń jẹ àwọn èèyàn left and right. Bíbí ṣe ń paráàlú ló ń para àdúgbò, kò sí hope kankan. Everybody wan struggle. So miracle everybody wá báyìí ní Nàìjíríà. Ìwọ tó bá ti mọ miracle ṣe dáadáa, ayé ẹ̀ ti da ní Nàìjíríà. Ọlọ́run, everybody ló ń wá miracle lọ́wọ́ ẹ̀. Everybody ló ń wá miracle. Ìwọ tó bá dẹ̀ ti lè ṣe miracle, your own don better. Torí miracle ló lọ ní Nàìjíríà nísìn. Gbogbo èèyàn ló ń ṣe miracle. Bí babaláwo ṣe ń ṣe miracle náà làáfáà ń ṣe miracle. Àmọ́ bó ṣe ń lọ wọ́n báyìí, Ọlọ́run. Everybody just dey do miracle. Gbogbo èèyàn ló ń wọ́wọ́ òjijì nílùú tí wọ́n prepare wa. Gbogbo èèyàn ló wá ń wá owó òjijì báyìí. Ẹ́ àwọn èèyàn dẹ̀ ló ń dàgbà báyìí ní Nàìjíríà. Ojoojúmọ́ lẹ̀ ń dàgbà sí i. Àbọ̀mọdé ni ẹ́, ó mọ̀ pé tó bá ti pé 30, òun ṣọmọdé mọ́, ó ti dàgbàlagbà. Káṣẹ wọn máa sọ yẹn fún ẹni. Àbọ̀ wà pé gbogbo àwọn generation tó wà in the 60, àwọn tó ti pé 60, àwọn ló yẹ kó ti jàjà táwa ṣe ń jà yìí, wàhálà táwa ń ṣe lójoojúmọ́ yìí, àwọn tó ti pé 60 ló yẹ kó ṣe wàhálà yẹn. Kàkà kó ṣe wàhálà, wọn náà sá jáde kúrò Nàìjíríà ni, àwọn tó lè sá lọ. Àti wá wà lójú ọlọ́mọ tọmọ bá báyìí. Everybody tí wá wà ní ojú ọlọ́mọ tọmọ. We come dey suffer, everybody dey suffer, everybody dey suffer. Mo kí ìyàwó arúgbó àtọmọ òun ẹ káàbọ̀ sórí ètò ìdarí.
Gbogbo yẹn wá ń suffer. Àtàárọ̀ ní sí mọ̀ ní kankan jẹ. Kò ní ká sáré fi búrẹ́dì panu ká tó máa tẹ̀síwájú. Kazeem, miracle everybody wá nísìnyí Ọlọ́run. Àwọn èèyàn wá miracle visa, àwọn wá miracle bó ṣe máa dá Amẹ́ríkà. Ẹni wà lè dé lọ́wọ́ ẹ̀ àbọ̀rọ̀ mi yẹn nísìn. Gbogbo àlà ń wá miracle. 63 years, gbogbo àwọn tó ti pé 60 ní sí Nàìjíríà, Ọlọ́run ọmọ bọ́ yẹn survive. Mo ṣeré Ọlọ́run. Ẹ̀yin bàbá 60 ní Nàìjíríà, ẹ sì ń support àwọn olóṣèlú. Eré òun ṣàgége bread o, brooch bread ni o, agége bread kan, brooch bread ni mo ń jẹ. Eléyìí máa ń dùn díẹ̀ ju wa normal bread lọ. Ti Tesco rẹ̀ ni brooch bread. Ah, èmi náà ti ń dáná ní kitchen o. Mo fẹ́ set world record. Èmi náà máa set world record kan láìpẹ́. Bẹ́ẹ̀ mo máa ṣe program fún 7 days non-stop. Ṣé ká ṣe bẹ́ẹ̀? Màá kọ́ máa jẹun bí a ti bá fẹ́ yàgbẹ́ gan. Báwo lọmọ yẹn tó bá fẹ́ lọ tọ́lẹ̀, báwo ló yẹ máa ṣe? Ọmọ tó ń break Guinness Book of Record yẹn. Miracle no dey tire Jesus. Bẹ́ẹ̀ ni, miracle no dey tire Jesus. Nílùú tó ní society tó ń ṣiṣẹ́, miracle Nàìjíríà ti tire Jesus tipẹ́tipẹ́. Tinubu kan sá lọ sí Paris ní lọ gba treatment. She go lower the stove. Ah. Ọmọ tó ń ṣe kíní ẹ tó bá fẹ́ yàgbẹ́, báwo ló yẹ máa ṣe báyìí? Bí akéwì náà set up world record kan, 7 days non-stop program tó máa lọ lórí World Guinness Record. Tá bá ti ń parí program kankan, máa bẹ̀rẹ̀ non-stop. Àwọn èèyàn lọ sí Ghana. Ghana náà ní problem. Inflation Ghana náà dà. Ọlọ́run, Ghana náà ní problem gan. Àwọn náà go through a lot of depression. Àbí kí la máa pè ti Ghana náà? Ghana náà wọ̀ ókè. Ghana ò dára rárá. Nàìjíríà tó jẹ́ big brother, òun ló ń lọ lọ́nkàn yẹn nísìn. Kò dára rárá. Bí wọ́n máa ń ronú lọ sílùú yẹn, Nàìjíríà, depression ní Nàìjíríà. Ọlọ́run, mo ṣeré. Ìgbòho ṣá, no going back ni. Owó baba dami. Gbogbo àwọn tó náà ń wá Ìgbòho, àmọ́ tó ń wá Ìgbòho fún, ẹ lọ join YSDM. Ìgbòho lẹ́ ń wá, ẹ tanra yín, ẹ má tó wá dàgbòrú. Ìgbà wo ni Tinubu máa dé Nàìjíríà padà? A very very important month ní month yìí. Everybody, ojú everybody shine báyìí ní month yìí ni wọ́n wọ owó ìfẹ́ lọ. Àwọn àgbẹ̀ kìíní ò ní tó máa jẹ kan sí. So mo la máa send bread yẹn gbà báyìí torí Ọlọ́run. Technology ò tí dé bẹ́ẹ̀, ó kù díẹ̀. Okay, Ghana is good because ṣé ìtàwá wà ní Ghana yẹn? Okay, West Africa ni. Ẹ need the resident, ṣe máa need the resident permit tí wọ́n bá wà ní Ghana? Ṣágége bread wà ní Paris ni ìyá arúkàrà. Ṣé tí wọ́n bá lọ sí Ghana tó bá fẹ́ ṣiṣẹ́, àti gba permit ló le jù láyé. I don off my Wi-Fi, send am. Ṣé àwọn tó bá wà ní Ghana ṣọ́ máa gba resident permit láti ṣiṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ set up business? Báwo ló ṣe ń work? Immigration bàbá problem ni.
Mo gbọ́dọ̀ ṣe documentary kan lórí immigration, my 14 years experience pẹ̀lú UK. Láìpẹ́ láì jìnnà, mo gbọ́dọ̀ ṣe. Immigration ló le jù láyé mo ṣeré. Fraud ní immigration. Nígbà tí wọ́n bà gbogbo ayé jẹ́ tán, wọ́n wá ń block gbogbo ọ̀fẹ́ ká wọlé. Ẹ̀rí pé kò dábẹ́ ẹ́. Nígbà tó dé ìṣúná gbogbo ayé tán, wọ́n wá fẹ́ kólúkálukú wá sí Amẹ́ríkà mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí tighten immigration. Àwọn òpin ní àwọn fẹ́ gba, tí wọ́n fẹ́ gba visa Amẹ́ríkà nísìn, wọ́n ní kó lọ tò fún appointment 3 years, 3 years appointment. Níjọ́ ní visa wọ́n fi jáde? Kò dára rárá, Ọlọ́run. But àwọn tó wà nílé ọ̀ understand bí kan ṣe ń wọ̀. Everybody feel pé tó bá ti jáde kúrò nínú Nàìjíríà, that will be the end of it. Wọ́n mọ̀ pọ́n another life ló ṣe fi bẹ̀rẹ̀ yẹn. Ìyàtọ̀ ló kàn máa wà díẹ̀ ni. Tó rò pé wá ṣe wà ní London ni ó tẹ́ wa lọ́rùn ni. Bọ́bá fi dídá mi, màá wà níjẹ̀bú Òde. Ó lọ wọ àwọn tó wà ní London, iṣẹ́ ló ń ṣe gbùrà, iṣẹ́ lójoojúmọ́ ni. Wàá faṣẹ́ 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 faṣẹ́, wá tax ẹ̀ títí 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 títí, wàá dẹ̀ máa gba pension, wàá máa gba pension lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì tó bá ti pé bíi 65 or 67. Mo mọ̀ ó rà pé Paris ẹ̀yin lẹ̀ ń jà lọ́wọ́ ní sọ́nà pé 67. Nigeria is a complete messed up country, messed up. Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́ ní Nàìjíríà yẹn. Everybody fẹ́ survive. Ẹ lọ gbọ́, ó dà pa àwọn wa post news yẹn. Ẹ̀yin tẹ́ bá wà lórí Koiki Media, ẹ ti kà ná. A ní news page, WhatsApp news page. Ẹ lè post nǹkan kan sínú ẹ̀. A need àdúrà, need anything. Gbogbo ẹni bá fẹ́ ṣàdúrà, Booking Bishop Adesina is only for the news platform. So Baba Jagaban wrong gold treatment for UK. No, Paris ló wà. Buhari ló wà ní London pẹ̀lú èmi níbí báyìí. Ọ̀dọ̀ àwọn ìyá wa Rúkà yàtọ̀ mọ́ mi ní síbà ẹ ní Tinubu wà. So tó bá ti dé, tó ti di president, Paris ló máa lọ ní gbogbo gbà. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, ibẹ̀ ló ti máa tọ́jú ara ẹ̀. So everybody dey wait for miracle. Wọ́n dẹ̀ ti ní miracle no dey tire Jesus. Wọ́n ní miracle no dey tire Jesus. Nigeria na cruise ní Nigeria. Ọlọ́run, tó bá ń gbọ́ cruise, òun ní Nigeria. Bọ̀bọ̀ tó jẹ́ first minister àwọn Scottish nísìn kò tí pé 40 years old. Bàbá 40 sọ fún mi pé kí n kíkọ ẹ̀, kí n shut up. Bàbá 50 years old tó wà Nàìjíríà, ó ń béèrè pé kí là ń jà fún. Bàbá 60 years old bí mi pé kí là ń jà fún. Ọmọ inú wọn ṣe ó ń ṣe first minister ní Scotland, ó manage èèyàn 5 million. Ta ló máa jẹ leader wa? Ta ni leader wa? Ta ni leader wa? Ká máa béèrè ìbéèrè ọ̀dẹ̀. A máa béèrè pé ta ni leader wa. Kàkà kí gbogbo aká fọwọ́ bo ìtagbédání, kí gbogbo á tètè kúrò ní Nàìjíríà, wọ́n béèrè pé ta ló máa jẹ leader wa. Wọ́n béèrè pé ta ló máa jẹ leader wa. Ẹ́ ìtàwọn èèyàn máa ń béèrè nìyẹn. Wọ́n á ní ta ló máa jẹ leader wa. Ẹ fi máa wò àwa báyìí kí táà ń ṣe lè ṣé lè lè ẹ fẹ́ máa wò lójoojúmọ́, àbí ká kúrò nínú ràtìràtì, inú rọ̀tìrọ̀tì. Mo kí gbogbo àwọn ọmọ wa tó ń ṣe exam léni o, Ọlọ́run jẹ́ kó pass o. Ká kúrò nínú ràtìràtì rọ̀tìrọ̀tì tá wà nù.
Bá bí anybody ní sọ́wọ́n máa bẹ̀rẹ̀ pé ta ni leader, ta ni leader yín, ta ni leader yín? A ní ta ni leader wa? Ẹ wá bínú. A ní ta ni leader wa? A ní kí gbogbo aká tètè kúrò ní ràtìràtì rọ̀tìrọ̀tì ta wà nù ẹ̀. The last two country tó gba independent, Montenegro àti South Sudan. Lọ Google ẹ̀. Àwọn country méjì tó sì jẹ́ independent country ní 21st century, Montenegro. Montenegro declare independent wọn ní 2006. South Sudan, gbogbo alamọ bó ṣe lọ, ọ̀pára wọn dáadáa. Nígbà tẹ́mi fẹ́ bọ́, wọ́n gbé referendum lọ bá wọn pé ó dà pé fẹ́ para yín, ẹ fi ba ẹ ò mọ̀ pé tó bá ti ń pààyàn, humanity lẹ́ ń pa yẹn. Bọ̀tá àbáyé tí para wa, àṣemẹ́yẹ bọ̀láfò ni. Ẹ má dá wọn lóhùn, Bishop Adesina. And who is your leader? Who is your leader? How can Baba Akintoye be your leader? And how can Baba Akintoye be your leader? Baked beans. And how can Baba Akintoye be your leader? Hmm? Ìlànà Baba Akintoye máa jẹ́ leader wa. Happy birthday fún ọmọọba àwọn tí Citizen AY náà pè ní birthday wọn, ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. By the time tí Tinubu bá máa fi lo 2 years, everybody máa set, orí wa máa pé. À ń sọ fún yín nísìnyí, àdáwà lóhùn. Ẹ̀ ń bí wá pé báwo ló ṣe ń lọ. Nàìjíríà tó ti àlákà, Nàìjíríà tó yẹ pé survivor to the fittest ní gbogbo yín wà. Ẹ máa máa jẹra yín lẹ́sẹ̀ ni. Bó bá gbéṣẹ́ fún yàn, ó máa jẹ́ lẹ́sẹ̀ ni. Kò sí standard, kò sí anything. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Kò sí standard ní Nàìjíríà. Búrẹ́dì nísìn, wọ́n ti ó ní standard. Mo mọ ibi tó ti ń bọ̀. Wọ́n ti sọ gbà tí mo gbọ́dọ̀ jẹ́ títí tí bá jẹ́ anytime after that, any complication, problem tèmi nìyẹn. Kò sí standard ní Nàìjíríà. Olúkàlùkù kan lọ sí búkà. Oúnjẹ tó ń jẹ ní búkà, òmò òróró tó fi ń dín ègúnfẹ́ yẹn, àkọ́ jẹ́ títí títí wàá máa ní oní food poison. Country tó bá yẹ pé system work ní Nàìjíríà ni, 30 years ago láti máa ní feelings yẹn, kò ń ṣe nísìn. Then táwọn politician dẹ̀ ṣe ni pé wọ́n lo advantage poverty, wọ́n lò lé wa lórí. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́. Kò ṣe first time tí family àwọn Ṣeun Kútì máa lọ prison yẹn. Ẹ má worry ara yín, gbogbo ẹ̀ sì máa set níjọ́ kan. Mo ti rí tó ti ìbọn ló lọ hand over rẹ̀. Ọlọ́pàá kọ̀ fi gba record lọ ṣe kwáńkọ́ọ̀fì lọ́wọ́ kọ́ lè sọ pé ọlọ́pàá ń ṣe. Wọ́n máa gba bail ẹ̀ nísìn báyìí ọlá, wọ́n máa gba bail ẹ̀, á dẹ̀ máa lọ sí court, wọ́n á gba bail ẹ̀ láìpẹ́. Ẹ mọ ìgbà tó ti Fẹlá sínú prison. Ẹ mọ ìgbà tó ti Fẹlá sínú prison. So family àwọn Ṣeun Kútì, brand gidi ni wọ́n. Ṣeun Kútì bó ṣe wà, ó lè wọ UK, ó lè lọ Paris, ó lè decide kó kúrò Nàìjíríà. Ẹ mọ revenue tó ń wọlé lórí orin Fẹlá, gbogbo orin tí Fẹlá kọ. Tó bá play Fẹlá nísìn, YouTube máa block ẹ. So bàbá táwọn yẹn ti ṣiṣẹ́ dànù. So in tó dẹ̀ ṣe, èmi ti sọ fún yín, mo ní láti máa tún sọ. Lọ gbọ́ program tí mo ṣe ń jọ Sunday. Kò sí nǹkan tó ràn tó ṣe. Lawless country ní Nàìjíríà. Èyí tálákà, Koiki, open your door. Ah, ilẹ̀kùn náà ṣíṣì. Orí ni, orí window mi ni, orí bó ṣe rí. And lo burglary proof ní bíbá. Wàláì, olè tó bá wọnú lé Fún rẹ̀ náà ló máa gbé nǹkan tó gbé lọ yẹn, òun ló máa gbé padà wá. Àbúrò mi yẹn nísùn. Gbogbo yín ní Nàìjíríà, àtolówó àti tálákà, inú kéèjì lẹ́ ń gbé. Ẹ ní peace. Sori communication wà very very important. Ẹ bá bínú, ẹ tẹ́ wà lórí ìbámu láti gbé call yẹn. Wọ́n ní family come first. Ta ló máa ń jẹ búrẹ́dì àti ẹ̀wà báyìí? Ẹ̀wà gọ̀yìn. Ṣọ́ọ̀ṣì máa ń tẹ̀wà gọ̀yìn ní Nàìjíríà ṣá. Ee, wọ́n ti wá mi o, èmi lọ́wọ́ yẹn o. Ee, Koiki, ah, ambulance ni, kò ń ṣe èmi lọ́wọ́. Àwọn wèrè ọ̀nà máa gbé wọn kúra wọn ní UK. Wọ́n rò pé UK dàbí Nàìjíríà. Ẹ rò pé UK dàbí lawless country yẹn. Mo kí ẹ ń bẹ̀ jàre, ẹ̀yin ti Badagry. Tó bá rúfin nílùú yìí, wàá lọ sí term. Ó dẹ̀ depend lórí judge, ó depend lórí nǹkan tó bá ṣe. Ike kéré máa dùn nísìn, ó ti wà pẹ̀lú wa ní London. Ó di another 10 years kó tó wá Nàìjíríà. Kò ní gbọ́rùn rẹ̀ Nàìjíríà báyìí, kò ní gbọ́rùn ẹ̀ fún next 10 years. Ike kéré máa dùn. The last ẹ̀wà gan was season Aláwùsá pẹ̀lú àwọn tí ìyá onídọ̀tí yẹn. Wọ́n ru gbogbo abọ́ wọn lọ. Olórí burúkú làwọn ọlọ́pàá Nàìjíríà. Wọ́n náà jẹ, wọ́n jẹ búrẹ́dì yẹn, wọ́n jẹ ẹ̀wà yẹn, wọ́n jẹ gbogbo ẹ̀. Ọmọ àlè làwọn ọlọ́pàá Nàìjíríà, Ọlọ́run. Ọlọ́pàá tẹ́bi ń pa ẹ wá lọ ń ṣe reclamation, occupation, wọ́n gbé gbogbo ẹ̀ lọ. Àwọn èèyàn mọ́ tó ń pè ní country, country, country. Àwọn ìbínú mi láti clean kitchen. Ẹ̀yẹ́ ń change camera mi báyìí láti fọ gbogbo àwọn plate tó wà mẹ́ẹ̀, ká tidy up. Ǹtẹ́ máa fi ràn ìyàwó mi lọ́wọ́ nìyẹn. Àbọ̀mọ̀ ìyàwó mi gbọ́dọ̀ tún dé kó tún máa rí gbogbo eléyìí pé, ah, bàbá yìí, kí ló dẹ̀ dé náà? Ṣé Yorùbá Nation náà ni? Àbọ̀mọ̀ bó ṣe ń lọ. Pásítọ̀ Emmanuel Tọ́gbà, bàbá àgbàlagbà, àwọn èèyàn ní wá sí church tí yìí bọ̀. Èmi mọ̀ pàdúrà ń gbà ní church yìí gbàgbé pé páànù lẹ fi kọ́ church. Ẹ má worry, tí Yorùbá Nation bá dé, gbogbo ẹ̀yin pátápátá báyìí a máa rántí yín ni. Mo tẹ̀ sọ pé kò jẹ́ ń ṣe ìjà ìsìn là ń jà. Lágbára Elédùmarè, Yorùbá Nation máa wáyé. Bó pẹ́ bóyá, a máa declare the declaration tó máa milẹ̀, gbogbo àgbáyé máa gbọ́, kò ń ṣe fake. Tí flag Nàìjíríà máa wálẹ̀, títí Yorùbá Nation máa lọ sókè, just like bíjọ́ tí France flag British tó wálẹ̀ ní 1960, títí Nàìjíríà lọ sókè. Bó ṣe láti rí nìyẹn, and it can be done. Bó ṣe máa ṣẹlẹ̀, tèmi ni pé kémi máa fún yín ní awareness yẹn lọ pẹ̀lú àwọn media tó kù tí gbogbo wọn sáré left and right. Ah, kí ni ti dà sí mi nígbà yẹn ṣá? Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Opportunity tó ń bẹ ó pọ̀ gan. Mo jáde, mo ṣẹ̀ wọlé láìpẹ́ ni. Each time tí bá kàn jáde báyìí, tí bá kàn wo gbogbo environment mi ní sàn, tí bá wo gbogbo environment, gbogbo apáta la ní talent. Gbogbo ọmọ Yorùbá, kò sọmọ Yorùbá kan tó wà láyé yìí tí kò ní talent kan. But n tó máa mú talent yẹn kó flourish, òun ni pé system kan láti ṣiṣẹ́ dáadáa. Òfin pé mi ni mo better pẹ̀lú kan tá à ń ṣe. No, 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 no. Èmi rí opportunity láti lò ní. Mo kí mọ́mí wa Kẹ́mi Bello. Sórí ìwọ tó ń wò mí àti ìwọ tó ń gbọ́ mi, ìwọ náà better ju èmi lọ, but system ni kò sí tó ń pè ní the enabling environment. Tó bá ń gbọ́ enabling environment, because enabling environment mean pé kò dìgbà tó bá ní ₦1 million. Mo ń bá ẹ̀gbọ́n ìyàwó mi à ń sọ̀rọ̀ níjọ́ òní ní Nàìjíríà. So bí ta ti wá ń sọ̀rọ̀ yẹn lọ, ṣé à ń sọ̀rọ̀ nǹkan kan tí kò ń ṣe fún public consumption. Mo ní Nàìjíríà ni pé Ok, ó dà pé náà lọ sí Computer Village nǹkan kan ṣá. So ẹ̀wọ̀n kò yẹ ṣáà tí mo tán máa ń tà ní Computer Village. So ó wá ní kìíní yẹn ₦700,000. Mo ní ₦700,000 yẹn, kó tó gbedele, ó ti di gbèsè. Ṣẹ́yìn ò mọ̀ pé inflation ní tó ń pè ní inflation ni pé owó Nàìjíríà kò ní value mọ́, ó ń depreciate, ó ń depreciate. Ìlú tó bá dẹ̀ máa gbérí láyé tí Jésù máa fi àmì sí, tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, táwọn oníṣẹ̀ṣe, owó ẹ̀ gbọ́dọ̀ máa gbérí ni, kò ń ṣe owó ẹ̀ lọ́lẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi David Adégòkè. Sórí ìtàn pè ní depression tó wà Nàìjíríà nísìnyí pé o ní ₦1 million, nígbà tó máa fi di next week, o ò tún rí 1 million míì. Sórí 1 million tó wá nìyẹn, ó wá ń lọ́lẹ̀ díẹ̀. Kò ń ṣe pé ó máa lọ́lẹ̀ ní gbìgì o, depending on tó bá ṣe jẹ́ lavish person, tó bá yẹ pé tó lọ ń jó gógó. Àwọn kan ń jẹ́ fàájì gidi. Gbogbo àwọn ọmọ olówó yẹn, àwọn rí recession. Ẹ̀yin lẹ́ sórí èmi àti ẹ, èmi àti ẹ báyìí, èmi àti ẹ tó jọ̀wọ́ mi báyìí, kòrókòrò báyìí, kòrókòrò báyìí, kòrókòrò báyìí, èmi àti ẹ la jọ ń rí recession. Sórí àwọn ọmọ olówó, recession ò tí ì dọ́dọ̀ tiwọn. Báwo ni recession ti fi dánmọ Abacha? Ó mọye táwọn ọmọ Abacha ní lọ́wọ́ ni. Alẹ̀ láwọn kan náà tẹ́ pé owó drug, ojoojúmọ́ ló ń gbé cocaine àti drug oríṣiríṣi wọ Nàìjíríà lọ́dẹ̀ gbé travel. Ẹni tó rí bá yọ ní àṣàrí tó ń dá wọn dúró l'airport. Nàìjíríà náà tẹ̀ ní technology díẹ̀ tó ń rí wọn mú. Àlàáfíà ni bàbá Akíntóyè wà àti Chief Sunday Igboho. So má jẹ́ kíyàn kankan tó wà l'abroad máa deceive ẹ pé òun better. Ẹni tó bá sọ fún òun pé òun better, sọ fún pé ibi tó wà ló jẹ́ kó fi better. Tí wọn náà bá wà níbẹ̀, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ, wàá better, wàá kàwé díbi pé wàá ní PhD. Mo bá yàn kan sọ̀rọ̀ ní Canada, wọ́n náà mọ àwọn ṣẹ̀ ṣe tán, wọ́n wá ọ̀fẹ́ ní bí a mummy yẹn lè máa ṣé mummy tiẹ̀ nàbí daddy no rà pé mo tẹ̀lé tó ẹni tó bá ń gbọ́ program, wọ́n máa mọ̀ pé àwọn ni mò ń reference. Wọ́n náà mọ àwọn ṣẹ̀ ṣe tán, wọ́n wá ọ̀fẹ́ ní bí a $53 per hour. Ọmọ ẹ̀ wá bínú, ó lóun ò gbà $53 per hour. Máa compare sówó Nàìjíríà torí pé Nàìjíríà, crazy country ní Nàìjíríà. Mo kí mummy wa Esther Esther, ẹ̀gbọ́n mi Peter George, mo kí bó bá ṣe ní ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà Adam, ẹ̀yìn ti Ghana. Sórí brain yìí, tó bá ṣe lè ṣiṣẹ́ sí ọmọ kí n máa sọ pé iṣẹ́ basic lèmi máa ń wá. Ẹ̀hẹ́n, wọn pé brain mi ibi tó le tó ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà nísìn, àwọn yẹn, ẹ̀hẹ́n, brain wọn ọlọ́ọ̀lọ́mọ̀ẹ́tọ́ what ẹlòmíì worth £22 per hour, ẹlòmíì worth £10 per hour, but government ìlú tó wá wà yẹn, àwa máa sọ fún bí iṣẹ́ pé ẹni yìí, ẹ gbọ́dọ̀ short pay. Tó bá jẹ́ pé £10 ní gọ́ọ̀mẹ̀ntì pé minimum wage, o ò lè fún ní £7. Ṣòro àwọn tó fún wọn ní £7 yẹn, àwọn Nigerian society ni. Mo ṣeré o, àwọn tó níwèé ká má lọ sínú ibẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, mọ̀ pé bí bá sọ̀rọ̀ irú èmi bá sọ̀rọ̀, wọ́n máa mú, wọ́n lè mú lọ síbòmíì. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn Indian company oríṣiríṣi, àwọn backdoor job, ọmọ àwọn backdoor job ó wà lamẹ́ríkà náà, kò síbi tá ìṣe ṣe o, ó pọ̀ ní UK náà. Àwọn yẹn nísìn, àwọn yẹn ló máa cheat ẹ. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tó pọ̀ jù, ẹ ò ṣiṣẹ́ mọ́ nìyẹn. Ìyẹn ló máa ń pè ní cash in hand. Mo ṣe rí nígbà tí mo wà nílùú yìí. Sórí documentation tí mo ṣì ń sọ yẹn, documentary rather, mo máa sọ fún yín, mo ti ń prepare àwọn fídíò yẹn, mo kàn tí ní time láti máa upload ẹ̀ ni. Tí bá ti bẹ̀rẹ̀ sí upload ẹ̀, máa direct lọ sí page yẹn. Ìyẹn kò sí live streaming, kò sí anything, torí wípé ẹ̀hẹ́, mo náà fẹ́ build ẹ̀, náà fẹ́ máa make owó YouTube gidi. Ẹ̀hẹ́ ẹ̀ kò ní bàjẹ́ fún ẹ̀gbọ́n mi Peter George, àwọn ẹ̀gbọ́n dáadáa nìyẹn. Ìtẹ̀mí gbé dání yóò lè sway mi. Built-in ni ọmọ tó ń pè ní built-in. Tí bá jí, Yorùbá Nation. Tí bá sùn, Yorùbá Nation. Ọ̀rọ̀ dẹ̀ ń bẹ tí mo fẹ́ máa sọ lójoojúmọ́, àmọ́ value yẹn mo fi sílẹ̀ fún ọjọ́ ọ̀la káwọn ọmọ mi gbádùn ẹ̀. Ẹ nígbàgbé orúkọ yìí láyé táyé máa fi parẹ́, wọ́n á máa reference sí gbogbo tá a ti sọ kalẹ̀ àti gbogbo àwọn media àtẹ̀yìn tó kù náà. Ṣe rí àwọn tí wọ́n ń support olóṣèlú, ẹ má bá wọn jà. In tó máa bá wọn jà ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀, òun ló ń pè ní inflation. Ẹ máa fọwọ́ kan fàbọ̀ yẹn lọ.
Tó máa bá wọn jà, òun ló ń pè ní inflation. Sórí inflation, tí inflation bá dé, àgbá kò ní, kò mọ ọmọdé, kò mọ àgbàlagbà, kò mọ arúgbó. Inflation ló máa gbé ọ̀dọ̀ hospital ní ó ti ń kú o, wá ní ẹ jẹ́ kó kú. Inflation ni. Nígbà tó hospital tó bá ní medical equipment tẹ́fẹ́ fi tọ́jú ẹ̀ wà látàwá sọ́dọ̀ mi níjọ́ Friday, àwọn sọ̀rọ̀ nígbà tó fẹ́ máa lọ́lé, kò sígbà tó lè lọ, tó lè lòrú kó lọ. Ṣó mọ̀ pé, ṣé mọ̀ pé kí má ní ṣe mọ̀, ṣé mọ̀ pé àwọn old medical equipment kan wà níbí báyìí, refurbish, ìmí wọ̀ tí lójú 6 months lọ. Mo ti lọ bá àwọn ọmọ Igbo kọ̀ọ̀kan, àwọn máa ń ra medical equipment yẹn gan. Àwọn ló jẹ́ kí n mọ ibi tó wà nígbà tí mo ṣe ní truck mi yẹn. Wọ́n send mi lọ síbẹ̀ máa mo dé ẹ́ gbogbo àwọn medical equipment NHS kó fáwọn kan, wọ́n kó fún anybody mọ́ nísìn. So o máa lọ rà á ní tẹ́lẹ̀ lọ́ máa ní ẹ afẹ́ fi ṣe project ńlé, 419 làwọn èèyàn fi ń ṣe. Tó bá kó délé, wọ́n tún máa tà fún yín. Àní bomb bastard. Mo kí ẹ̀gbọ́n mi kẹ́rin kúnlẹ̀ ṣíta. Bẹ́ẹ̀ ni. So sọrí nǹkan pè ní inflation, sọrí èmi ti bá send £100 sílé, kò ní ká ẹ. So èmi àwa tún máa sáré bí ṣe fẹ́ make ní 200. So mo wàhálà tí wọ́n máa ṣe kó tó rí £200. Tó o bá ní bus pass nílùú tó bá wọ bus, wọ́n lè fine ẹ ní £80. Tó o bá dẹ̀ níṣẹ́ nílùú yìí, tó o bá níṣẹ́ nílùú yìí, tó o bá ní iṣẹ́ nílùú yìí tó dẹ̀ tó jẹ́ pé o wọlé, oyè ẹ̀ oyè wàláì, after 2 weeks wàá mọ tó ń pè ní London. Mo sọ ẹni tó níwèé o, ẹni tó níwèé ni mo bá sọ̀rọ̀. Tó bá wọlé pẹ̀lú visa, visiting visa, visiting, ó dẹ̀ ní right láti ṣiṣẹ́. So kò má sọ pé àgbà tó gbọ́ lọ́dọ̀ Kóìkì ò ní right. Ẹ o mọ̀ pé Berlin ní gbé, mo dẹ̀ gbọ́dọ̀ follow òfin. Ẹni tó bá wọlé pẹ̀lú visiting visa ò ní right láti ṣiṣẹ́. Tó bá wọlé pẹ̀lú student àbí any other thing, yes, but tó bá wọlé, ọ̀nà àṣọ ẹ̀. But Nàìjíríà là ń sọ̀rọ̀ lé lórí. Sórí Nàìjíríà, inflation yẹn, sórí owó yẹn, ó ń depreciate lójoojúmọ́. Every second lówó Nàìjíríà ń já wálẹ̀, ó ń já wálẹ̀, ó ń já wálẹ̀, ó ń já wálẹ̀, kò lọ sókè, ó ń já wálẹ̀. So ripple effect ẹ̀, o máa mọ̀ nínú sórí íńtánẹ́ẹ̀tì tó ń rà tó fi ń gbọ́ mi, price ẹ̀ máa lọ sókè. Lọ́dọ̀ tiwa, ó máa ń lọ sókè. Gas bill mi wò ó, ìyàwó mi fún wọn mi jọ ní mo ní àjẹ́ mo ní lọ wáṣẹ́ gidi báyìí mo nísìnyí ogun ti ní kí lọ wáṣẹ́, ní kí lọ wáṣẹ́, torí pé bill wà rẹpẹtẹ tá fẹ́ san. Bill ó wà. Truth and question, good afternoon, ó mà tọjọ́ mẹ́ta. Ayídè Akalamago, mo kí yín bàbá. So ṣé àwa tá wá wà níta lágbọ́dọ̀ máa fund yín títí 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 tá máa fi darúgbó? Màá rí dúdú mi báyìí. Hey, iṣẹ́ ìlú yìí, Ọlọ́run ló mọ iṣẹ́ tó ti ṣe títí títí títí, walking stick ló ń lò. Case olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Iṣẹ́ UK àgbákò iṣẹ́ ni. Lọ́bẹ̀ lọ́wọ́n tó ń ṣe security, 14 hours lọ́ máa fi dúró. Ṣèbémi tẹ̀ máa ń ẹ̀bí mi náà ìdáwà náà ṣe náà kan bọ̀, ká ṣàdúpẹ́ fọlọ́run. So but n táwa ń ṣe, tó bá jẹ́ pé torí ti financial aspect of it ni, wàláì, mo tẹ gbọ́dọ̀ máa wà lórí live show báyìí. Ó yẹ kí n máa fa gbùrù lójoojúmọ́ ni. Gbùrù yẹn, gbùrù tẹ́mi fẹ́ fà yẹn, èmi ti fà ní 20 years ago. Gbùrù tí mo fà ní 20 years ago nílùú yìí, multiply it by two. Ẹ béèrè lọ́wọ́ wà látà tá bá lọ club, tá bá dé, mo ti sọ story yẹn fún yín rí. Tí bá lọ sí, mo gbádùn club gan, máa ń lọ club gidigidi gan. Mo ti wà restricted ní sí ìpẹ̀lẹ̀, especially with the family and all that. Tí bá dé ní 5 o'clock, wọ́n bí mi dá kí n má wà ní market ní 6 o'clock. That's nǹkan pè ní bí. So sórí iṣẹ́ tá a ti ṣe ní 20 years yẹn, sórí Yorùbá Nation tí mò ń ṣe, èmi ti ń dúró de tipẹ́. Bí wà tí mò ń dúró de tipẹ́ ni. Mo sọ fún yín láàárọ̀, ẹ lọ́wọ́, mo ti ṣe program kọjá láàárọ̀ ẹ̀, 4 o'clock ni mo ti jí láàárọ̀ ẹ̀. Program tá bẹ̀rẹ̀ láàárọ̀ was 4:30 a.m. Ìyàwó mi tẹ̀ ní mò ń disturb, ní kó má bínú, Yorùbá Nation náà ni, èmi family mi ni. And while we are saying pa fẹ́ ká dá dúró so that we can have a better life, it's only one life. Afọlábí Murphy ló ti kú yẹn, kọ́lọ̀ fọ̀run kẹ, 49 years old, boom, the life is gone. Ìjọ kan èmi náà máa kú.
Ìwọ náà máa kú. Kò sẹ́ni tó wáyé tó ní kú, gbogbo ala máa kú. But let's say the truth that that bastard country is not working. Kò ní bàjẹ́ fún yín, mummy mi, my beautiful aunty Elena. Àwọn tó ń tọ́jú Koiki dáadáa nìyẹn. Àwọn kan wà every month, wọ́n ní láti sọ fún wọn. But one thing you don't understand, you think because gbogbo àwọn illiterate ní púpọ̀ nu yín. Ẹ ti wà lórí social media, ẹ ń pawó, owó ìṣòwò là ń pa. I am actually losing almost £2,000 every month pé mo lọ sí lọ fa gbùrù kí n lọ ṣiṣẹ́. Gbùrù ní gbùrù là ń fà London. Gbùrù gbùrù, ọmọ tó ń pè ní gbùrù gbùrù kọ́ yàtọ̀ síra wọn ni. Àwọn kan fa gbùrù, cocaine ló ń pè àgbàkọ́, ó kọ́ yàtọ̀ ni. Ẹ jẹ́ wọn sáré clear bíbá. So like I said, ó kù díẹ̀ nìbọn ró, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹni tó bá ní Yorùbá nation ní wáyé, ẹnu ẹni gbogbo àjọ wà. Ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun náà ní fojú kọrun, òun lọ́ra wa ti Nàìjíríà. Àwọn ló ń pè get out. Àwọn ní gbèsè tó fẹ́ gba gbèsè lọ́wọ́ mi ni. Ṣe é rí pé kọ́ yẹn wà important? Ẹ ìrọ̀rọ̀ Yorùbá nation nísìn, ẹ tó dẹ̀ pé ẹ ń tọ́ pè mí fún wa, very very important. Ọlọ́run òṣèré London láwà àfi lọ́ra ìtàwọn òbísẹ̀rẹ̀ fi jẹ́ wá fún wọn. Ee ee ee, excuse me sir, lẹ́yìn 20 years wàá rí i pé London wo, London ṣì wò. A ní ká wà ní Áfíríkà, ká wà ní ìsàlẹ̀, ká máa jẹ fàájì, ká máa ṣe báwọn bàbá wa ṣe ṣe. Jókòó sí London. Ìwọ máa bọ, èmi gbàdúrà kọ́ lọ́jọ́ fún ẹ visa kí wọ́n wá replace èmi, kí èmi máa padà bọ̀ ní Yorùbá nation. Ìwọ wá jókòó sí bíbà bọ̀ wá àti wà lé nísìn. Tí bá ti ní mo wá Nàìjíríà, ṣáàdò mi ló lọ Nàìjíríà. Àwọn èèyàn ń béèrè pé Kóìkì ṣe lọ Sókótó ni. Ṣáàdò mi ni mo rányàn lọ Sókótó, ó dẹ̀ ti dé padà. Mo ní kó bá mi lọ find out àwọn nǹkan kan, kò ń ṣe fún social media. Mo lọ fún yín pé kò sígbà tí mo lè lọ Nàìjíríà. Anytime tó bá ti wù mí, mo lè wá Nàìjíríà. Owó ló máa jẹ, kò ní jàgbàdo. Mo kíyà tó bí mi lọ́mọ, ìyá lálùbáríkà. Ṣáàdò mi ló wá Nàìjíríà. Èyí èyí ẹyẹ ń jẹ chicken. Ibi tá a jẹ chicken dé o, àwọn adìyẹ tún sá fún wa ní London. Ẹlòmíì ní sí kò tí jẹ KFC láti bí abẹ́ ọdún 5. Ẹlòmíì ó máa ń rùn sí ni wọ́n ń tà ládùúgbò mi bíbà. Èmi ò tẹ̀ láìkẹ̀ mọ́. Mo ní bọ̀bọ̀ kan, pàdí mi kan, Àbújá ló ti ń ṣiṣẹ́. Mo ti sọ sórí ẹ̀ fún eré. Ó fẹ́ kan náà, ọmọ Aláàfin. Tó bá ti pè mí bá ní Kóìkì oní wàhálà ṣáà ní tí mò ń ṣe gbádùn ẹ̀ gan. Gbogbo wọn lọ wọ́n ti disrespect púpọ̀ náà ọmọ Yorùbá tó wà ní Àbújá. Ìyẹn ló ṣe máa ń múra bí Haúsá, bí wèrè. Mo lè ní láti máa fún yín details bí bàbá yẹn ti ń ṣiṣẹ́. Ọmọ Aláàfin ló fẹ́. Pàdí mi gidi ni, gbogbo àjọ wà ní estate ni. Bàbá ẹ̀ náà oyè yín, bàbá ẹ̀ náà dúró dáadáa. Mostly nurses will be the ones that will give the visa. Bẹ́ẹ̀ ni, ta ló fẹ́ kọ́ fún visa tẹ́lẹ̀? Ẹ tó bá ti fẹ́ ṣiṣẹ́ ní healthcare ló máa fún ní visa. Tí pàdé yẹn bá dé lálẹ́ nísìn, wàláì mo rírú ẹ̀rí. KFC ló máa ń lé káàkiri. Ó wá lè jẹ́ láàárọ̀, ó lè jẹ́ lọ́sàn-án, ó lè jẹ́ lálẹ́. Mo fi dárúkọ ẹ̀. Kí ló le tó yìí? Ó ní mo gbádùn ẹ̀ náà ni. KFC. The beauty of having our own independent nation is that we can travel to any part of the world and we are not bearing that name called Nigeria. Stigmatization. I've been sorry, girl. That's what I deal with every day. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Nigeria is not the country that is going to work. Koiki, hope you are not going to eat that food alone. Ah, mummy máa ti ah. Ẹ ṣe pé fẹ́ jẹ, wàláì, mo ti parí ẹ̀. Ẹ bá ti pẹ́ fẹ́ jẹ. But tẹ́ wọ́n pẹ́ ṣe fẹ́ baked beans. Wọ́n bá ṣe ní baked beans nísàlẹ̀. Níbo nìyá yìí kó sísẹ̀? Ẹ má rà rẹpẹtẹ. Ẹ Nàìjíríà nìkan náà ìrànjẹ sílé.
Ń gbọ́ Pastor Tibetan, ó ní àmọ́ ní káwọn ẹ̀rọ oúnjẹ sílé. Ó ní owó tó yẹ fi róúnjẹ sílé náà dà. Ẹ̀rín pa mí. Baked beans ẹ̀ bíbá ẹ jẹ́ n fi hàn yín. Báwo la ṣe máa ń send ẹ̀ sí báyìí nísìn? Wàhálà wà o. Owó ètò àwọn pé ta fi ń dáná ni èèyàn máa ń rà pamọ́ sílé ni. Sórí orí baked beans, ó yìí kù mélòó mbẹ? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17. Sórí ẹ ìjẹ́mọ̀ ni máa dáná bí girl tó ń dáná báyìí tó ti beat world record. Sórí àwọn ẹgbẹ́ irọ́ ẹ̀gbọ́n mi David Arókè mo sẹ́ndẹ̀ sẹ́yìn, irọ́ lẹ́pa ìbẹ́ màá ti ń jẹ wàá lù yìí ni. Ẹ lọ sí Costco kẹ́ lọ ra ti yín. Èyí tó yẹ kí n máa tax, kí n máa gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ̀dúgbẹ́ gbà nù bẹ́ẹ̀ gbèsè Koiki Media ọ̀rá manage nínú ilé ẹ̀. Ẹ̀wọ̀n kémi ẹ̀wọ̀n kan ní mò ń níṣẹ́. Wọ́n ní backpack ni máa ń gbé kiri ní London, àwọn wèrè. Ọlọ́run ọba o. Ẹ tí bá dẹ̀ ti mọ̀, ó yẹ kí n ti tẹ̀lé ìyàwó ìdí mi kó ti gbé mi lọ sí Kánò. Ẹ màá ti lówó gidi lọ́wọ́ báyìí. Ẹ̀yin lẹ máa bẹ̀ mí pé Kóìkì tó ní join Yorùbá Nation ni. Ẹ Ìgbòho nísìn ló join Yorùbá Nation nísìn lẹ tún bu. Ẹ bàbá oníbàbà ó join Yorùbá Nation, oríṣiríṣi lẹ ń sọ sí lára. Ẹ tó bá dẹ̀ join nísìn, àwọn alátúmọ̀ ló máa bẹ̀ pé kó wá join. Ẹ mọ iye tó wà nínú account ẹ̀ tó close ní Nàìjíríà. Ẹ mọ irú mọ́tò tó wà nú ọgbà Ìgbòho. Ẹlòmíì inú wa àtèmi àti lè rárá àwọn mọ́tò yẹn. Ìgbòho òòṣà, owó baba dami, ẹkùn fún rẹ̀. Mo kíyà tóbi lọ́mọ ọlọ́ba wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ bá ń rokú sí, ikú máa wọlé pa yín ni. Gbogbo ẹni tó bá ń rokú sí Ìgbòho, ikú máa wọlé pa yín, á pa yín, á pa àwọn ọmọ yín, á pa gbogbo mọ̀lẹ́bí yín pátá. Ó sacrifice everything tó ní láyé lọ́run fún Yorùbá Nation. Ìgbòho òòṣà. Ah, any other person is a counterfeit. Òòṣà fún rẹ̀. Kọ́lọ́ba wà pẹ̀lú bàbá tó bí. Bàbá yẹn ò sùn níbi tó wà. He left everything. Ẹ wo Nnamdi Kanu náà nísìn, ẹ wo ìyà tí Nnamdi Kanu ń jẹ. Àwọn olórí burúkú, àwọn ọmọ Ìgbò, Peter Obi lọ́lọ́ ń tẹ̀lé kiri káàkiri, àwọn olóṣì wọ́n fẹ́ overthrow Tinubu. Gbogbo yín máa jà ní gbogbo yín politicians yẹn. May 29, whatever is going to happen, àwa wà níbí báyìí. Ẹ wo Nnamdi Kanu nísìn, is suffering because of the Biafrans, and yet they can't be bothered. Ah, má ṣe o. And we are all gonna die one day. Mo sọ fún yín, 200 years from now, gbogbo tá à ń ṣe yìí, ó máa di history tó máa kọ sílẹ̀. History là ń kọ sílẹ̀ yìí. Ìgbòho ti kọ́ history tí wọ́n ní gbàgbé ẹ̀ láyé láyé àti lọ́run. Wọ́n á máa rántí ẹ̀ nù. Àfi kọ́ lọ́ọ́ bá ń dúró tì. Ẹ I send owó sí Ìgbòho. Ẹ̀yin mọ etí Ìgbòho ń pa lójúmọ́ kó tó di pé ó bẹ̀rẹ̀ Yorùbá Nation, even after tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Gọ́ọ̀mẹ̀ntì wọlé fi pa. Tó bá yẹ pé wọ́n ti pa nínú gbogbo yóò bá máa dùn. Bomb bastard. Púpọ̀ nù ọ̀rẹ́ lè ṣe tí Ìgbòho ń ṣe o. Bẹ́ẹ̀ bá ní kọ́ lọ sílé nísìnyí, kọ́ lọ ṣe tí Ìgbòho ṣe, wọ́n lè ṣe. They can't do it, and yet they keep criticizing Baba Akintoye, Chief Ayiloge, àwọn YSDM. Ẹ wọ́n fẹ́ destroy YSDM. Ẹ àníkan kọ lẹ́tà, kọ lẹ́tà, àníkan ṣe kinní kan. Illiterate, illiterate pọ̀ jù náà adájọ́ ń ṣe movement. Bloody illiterate, wọ́n understand nothing. Akọ̀wá sórí media kan pariwo yayayayayaya. No, ẹ pariwo with the proper knowledge of bastard. Sọ fún yín pé UK lèmi wà fún 24 years. Nínú 24 years yẹn, 14 years I couldn't travel.
And I was involved. My first Labour Party conference tí mo lọ, tí mo rí Tony Blair sójú live was 1990, 1999. Only these are my Nigerian people, let them come in. Àwọn security fẹ́ máa block wa. Màá lọ wá picture ọ̀dà àpọ́dọ̀ mọ̀ sí mi ló wà. Mo mọ ibi tí mo fi sí. Èmi àti Tony Blair, 1991. Èèyàn mélòó ló ronú pé òun fẹ́ lọ sí mọ̀mísí mi ti ń lọ sí conference Labour Party nísìn every year, wọ́n mi sẹ̀rí. Ẹ máa wẹ́rẹ̀ pé adé ẹ̀mẹ́tẹ̀ ń bá dì ẹ tí mẹ́tẹ̀ ń bá fa lórí ọ̀rọ̀ Yorùbá Nation. House of Lords ni mọ̀mísí mi ti lọ ti retire on medical ground. Mo ti lọ sí State of the Parliament opening lẹ́ẹ̀mejì rí on a special invitation lọ́dọ̀ mọ̀mísí mi. Ẹ̀yin olùsítẹ́ ìdákọ̀mọ́. Ẹ rò pé ní láwọn aṣẹ́ ìbẹ̀rẹ̀ kìíní ni bí ṣe ń fa gbùrù tó. Mo fi time sílẹ̀ fún news, mo fi time sílẹ̀ fún everything because mo fẹ́ mọ tó ń lọ ní environment mi níbi tí mo wà. Àìmọye Nigerians ló ń gbé ní UK. Ẹlòmíì ò tí lè dé Barking. Inú South East tó wà bẹ́ẹ̀ ló ti ń gbé for the last 30 years. Kò mọ ibi tó ń pè ní Barking. Ẹlòmíì ò dé Manchester rí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bí a nísìn tí ilé tí ń wọ́n ní London, làwọn èèyàn ṣe ń lọ southside London. Ẹlòmíì ò dé Manchester rí. Pé mo máa kọ́kọ́ travel, pé mo gbé mọ́tò sójú sórí motorway, mo lẹ̀ mọ́ sí Hull ni mo ti bára mi, almost 10 hours driving, 10 hours. University of Hull ni mo lọ báyọ̀ kan níjọ́ náà. À ń sọ fún yín pé kẹ́ ṣe sùúrù. Ẹ rò pé country ó ní a lot of impact tó máa affect countries lágbàáyé. Tí Nàìjíríà bá break, ó máa ní impact globally, so kò ń ṣe tó máa easy, but pẹ̀lú Ọlọ́run àti pressure àti gbogbo ẹ̀, yes, but ká máa sọ fún yẹn ẹ àti gba country. Níbo lẹ gbà sí? Ṣé inú Òṣòdì lẹ gbà sí ní àbí inú Mùṣolóòṣà? Àwọn wèrè, àwọn ti gba country. Ẹni tó wà ní Amẹ́ríkà kan tó náà gba country, kó lọ sí anywhere lamẹ́ríkà, kó lọ sọ fún ọ pé òun ti gba country, èpè lọ wá lọ́kẹ̀ mọ́nú prison, one bastard. But àwọn tó wà nílé, ẹ̀yin understand bó ṣe ń lọ torí tẹ́rọ kọ́bọ̀ ṣe fi gbà lọ́wọ́ wọn. Ẹni bàbá kí tó yóò mọ̀ ṣe. Ó kù díẹ̀ nìbọn ró gbogbo la máa jẹ breakfast. Ìgbà tó lúkàlùkù máa jẹ tiẹ̀ ló yàtọ̀. Ó ń bọ̀, ń bọ̀, ibì kan ló máa já sí, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ó ń bọ̀, ń bọ̀, ibì kan ló máa já sí, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. You think a country is just like trying to get country táwọn kan á ní Ọlọ́run jẹ́ ká rí tàjẹ̀ sílẹ̀. Èmi náà ń bẹ Ọlọ́run tó bá máa yí sí bẹ́ẹ̀. The last two countries tó jáde sáyé was 2011, South Sudan. Ẹ lọ Google ẹ̀. Lẹ́yìn yẹn, kò tí sọ another country tó jáde. Ìyẹn lẹ wá ń sọ pé ẹ gba country. Àwọn lẹ fẹ́ máa deceive. Ẹ bá fẹ́ lo platform tá ti fi pariwo, tá ti fi educate àwọn èèyàn. Mo tún gbọ́ pé wọ́n náà làwọn ní petition. Kò ní da fún gbogbo yín. Ẹ̀yin wọlé ní petition? Ẹ mọ wàhálà tó lúkàlùkù ṣe lórí petition yẹn ní gbogbo platform ẹ̀. Ìyàwó èrè. Ẹ̀yàn wọ̀n pé tí Nàìjíríà bá break, ó máa ní impact ní gbogbo àgbáyé. So ìyẹn lọ ṣe fẹ́ kó break, bó dẹ̀ pẹ́ bóyá ó gbọ́dọ̀ pé, because the country is no longer working. Bí Tinubu ṣe anything, ó máa break náà ni. Bí kò ṣe anything, ó máa break náà ni. And nobody can take us back to regional government. It's too late. If anybody is asking for regional government, you're wasting your time. Irọ́ ló bá dé. Nobody can take Nigeria back to regional government. If you're asking for regional government, you must be joking.
Á jẹ́ pé another world ló ń gbé, kó mọ bó ṣe ń lọ. Nigeria is at the verge of breakup. Average kitchen ní London lélẹ́yìí. Average, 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 average kitchen. You don't need a lot of money. Average kitchen. Kitchen àwọn olówó ló máa lọ fi hàn press yín. Kò sí middle class mọ́ ní Nàìjíríà. No single middle class. From rich to poor, rich to poor, rich to poor. Is that a society? Orí yóò pè rárá. Ṣé society nìyẹn? Ẹ mọ̀ pé society tí kò bá ti sí middle class, problem ti wà. Society tó bá ti sí middle class, problem ti wà nínú society yẹn. Ìyẹn ń ṣe society mọ́. There must be middle class. Ṣèbí middle class wà nígbà kan. Middle class ló máa ma ṣiṣẹ́ ní bank. Middle class á máa ṣiṣẹ́ ní stock market. Middle class náà á máa ṣe carpentry. Ẹ kò wá sí middle class mọ́ ní Nàìjíríà. Ó wá di from poor to rich. Ẹ wá sọ gbogbo àwọn rich yẹn, ẹ wá sọ wọ́n di gods. G O small letter G, kò ń ṣe double ẹ, kò ń ṣe capital G o. Ẹ sọ wọ́n di gods. Tí wọ́n tẹ́ ẹ báyìí tí rí wọn, ẹ lè survive. Tẹ́ bá ní problem, àwọn lẹ fẹ́ pè kọ́ bá yín sort it out. Ṣe fi pé Ṣeun Kútì máa pẹ́ ní prison ni? Wọ́n máa gba bail ẹ̀ nísìnyí. Within the next 2 days, wọ́n máa gba bail ẹ̀. Wọ́n lè ní kó lọ san 10 million. Ṣé ó pààyàn ni? Kò pààyàn náà, jèbó gba létí ni. Abba Kyari nísìnyí, ẹ gbọ́ case Abba Kyari mọ́. Tèmi Fẹ́mi Fálànà ti dìde fún Ṣeun Kútì. Báwo lè compare ìwọ tó bá jẹ́ pé wọ́n ló ṣerú ẹ̀ fọlọ́pàá, ọlọ́pàá ẹ̀ máa pa ẹ́ síbẹ̀. Àgbà kọ́ ló kí àwọn kan máa pè bá ti wà lórí program, àwọn èèyàn máa pè àgbà kọ́. Tó bá jẹ́ pé ọlọ́pàá yẹn alẹ́ ló ká Ṣeun Kútì mọ́ bẹ́ẹ̀ ni, apá kò rẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Ojú ka mọ́ ni, ojú ká lọ́pàá yẹn mọ́ ni lórí pé ah, Ṣeun Kútì lélẹ̀. Tó bá yẹ pé kò ń ṣe Ṣeun Kútì ní, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀? Rẹ́rẹ́ máa rún náà, ọlọ́pàá yẹn ó máa oppress ẹ̀ náà torí pé ó jẹ́ Ṣeun Kútì ni náà. Ṣé bó ṣe society nìyẹn? Ṣó nígbà tí wọn bá jẹ́ Ṣeun Kútì? Adé sọ fún yín, ẹni ká dákẹ́, àní kò ń ṣe society. Ìlú táwa yìí, tó bá fẹ́ set up business, wàá set up business, wàá san tax fún government. Tó bá ti ń ṣe illegal business, ọ̀pọ̀lọpọ̀ yín illegal business ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ìtọ́ bá ní kẹ́ má gbé wá sí UK làwọn ọmọ Nigerians máa fẹ́ gbé wá through back door. Ìyẹn lọ ṣe fẹ́ set up business properly. Àwa náwọn òyìnbó ń ṣe dáadáa jù wá lọ, wọ́n ní ṣe jù wá lọ. Mo lọ bá máa kan ṣiṣẹ́ nígbà kan, iléeṣẹ́ búrẹ́dì ló ń ṣe ní London bíbá. Mo ń béèrè pé mo ní ibi tẹ́ ní ìyó tóbi gbàtọ́ pé wọ́n fẹ́ employ àwọn èèyàn, wọ́n wọ́n tó máa ṣiṣẹ́ bíi kúrú, ẹni tó máa ṣiṣẹ́ èèyàn mẹ́ta ló ń fẹ́ nínú company wọn. Ṣé mi wá ṣẹ̀dé London ni? Tí bá tẹ̀ máa wá lọ ṣerú iṣẹ́ yẹn, ọ̀dọ́ yìí ni ti máa wá ṣe. Ṣé mi ṣẹ̀dé London lánàá ni? Àwọn tó ṣẹ̀dé London lánàá tó ń wáṣẹ́ lọ́lẹ̀ máa ṣe gbogbo nonsense. Èmi lè yọ bọ́ iṣẹ́ kan mo lè ṣe, iṣẹ́ kan mo lè ṣe. Ìgbà tí mo kọ́kọ́ dé ní 1998 lọ fi oríṣiríṣi iṣẹ́ lọ̀ mí. Nísìnyí mo lè yọ bọ́ iṣẹ́ báyìí mo fẹ́ ṣe, iṣẹ́ báyìí mo ṣe. Màá decide iṣẹ́ tí bá fẹ́ ṣe. Nígbà tí mo kọ́kọ́, ìwọ tó bá dé ò gbọ́dọ̀ yọ bọ́, má fara ewé Kóìkì. 24 years mo ti wà nílùú yìí. Ìdajì inú family mi dẹ̀ ló wà níbí báyìí. Tó bá lọ fara wé mi, ìyá máa jẹ́. Nǹkan máa ṣiṣẹ́ fún 2 years, èyí tí mo ṣe fún 20 years ní UK, kí yẹn ṣì máa serve nà, kí n ṣe máa pariwo Yorùbá Nation yẹn lásán, ó tó mi. Yes, owó yẹn ò ká mi, but mo dúpẹ́ fọlọ́run. Wọ́n á lọ fara wé mi pé Kóìkì máa ń jókòó sílé lójoojúmọ́, ó jẹ́ńtẹ̀dì nìyẹn o. Bí mo ṣe Yorùbá Nation, mo mọ bí ọ̀rá make owó mi lọ́nà tó dáa tó ń ṣe ìlígú kínní. So tó bá rò pé bí wọ́n wo YouTube là ń pa, orí ẹ̀ ò pé rárá. Tó bá lọ fara wé mi pé wọ London, ó jẹ́ ètè lọ faṣẹ́ dáadáa, kó faṣẹ́, kó lè rówó send sílé, kó bẹ́ẹ̀ kọ́lé.
Tó bá bẹ kọ́lé yẹn tó wọ́n nílé lọ́lé lọ́bẹ̀ lọ́wọ́ gba grandma tó ń wò mí báyìí púpọ̀. Ta ló máa ń try number tó máa ń pè láti Nàìjíríà? Ṣé ń flash mi nàbí báwo? Lọ́bẹ̀ lọ́wọ́ àwọn grandma wọ́n wò mí báyìí, gbogbo wọn lọ ti kọ́lé sí Nàìjíríà, wọ̀ lé lọ́lé, wàá lọ́lé níbi tó sí medical. Ó fi ẹ̀mí ẹ̀ wéwu nìyẹn. Wàá lọ́lé níbi tí kò sí medical, ó fi ẹ̀mí ẹ̀, ó fi ta káìtì nìyẹn. Mo kí ẹ ẹ̀fẹ́ wà lórí program pẹ̀lú wa. Ó mọ̀ pé tí a bá ti ń dàgbà, bó bá ṣe ń dàgbà sí ní àárẹ̀, kò ń ṣe pé ó máa máa sick, but àwọn àìsàn kan wà tó máa máa ṣèyàn. Àgbàlagbà nìyẹn. Gbogbo àwọn grandma tó yẹ kó ti kúrò ní Canada, tó yẹ kó ti kúrò ní àwọn kan wà, àwọn grandma wa kan wà ní ṣe Australia kan ló wà, no, Austria. Wọ́n ní Koiki, mo máa ń gbádùn ẹ̀ tó bá ti wà ní kitchen, ẹ̀rí máa ń pa wá ní àwọn àti daddy. Mo kí dáadáa. Wọ́n lọ́lé, àwọn ọmọ wọn ní kó padà wá sí Austria rí. Kí lẹ̀ ń ṣe ní Nàìjíríà tẹ́ ń pẹ́ tó tó yẹn? Nàìjíríà nìkan ló máa fẹ́ lọ, ló máa kọ́ lọ. Ta ló ń pè láti Nàìjíríà? Kí ló ń ṣe àgbà call sẹ̀? Kí lẹ̀ ń disturb friend tó ń pè yẹn? Tó bá yẹ kó mọ̀ pé mo àláì tó dẹ̀ ń pè ẹ, kí n fògùn ránṣẹ́ sí yín ni. Mo rẹ̀ ń ṣe visa, mo ti sọ fún yín. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi bá sọ fún yín pé àwọn ń ṣe visa, ó fọwọ́ ẹ̀ jọ́ ọ̀gẹ̀dẹ̀ nìyẹn, ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ. I no dey do visa. Mo bá yín ṣe visa o. Tó bá fẹ́ ṣe visa, lọ sí embassy kó lọ apply fún visa. Èmi ò ṣe visa. Moses Ọláníran, ẹ̀gbọ́n mi Jack Oríṣọlá, mọ̀ sí kọ́ńbẹ̀ ṣàlàáfíà lọ́wọ́. Ọlọ́run bá wà pẹ̀lú yín. À ń sọ pé kí gbogbo wa ká fọwọ́, àwọn ọmọ APC, gbogbo wa ká sọ pé àfẹ́ tí gbogbo bá náà fẹ́ Nàìjíríà mọ̀, kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ ṣe. But because we still have thousands and thousands of politicians that are convincing our people that no, we are better off in Nigeria, no, we are better off as one. Which one? Which one we are better off? We are not better off one. Eh? Níbo la ti better? We are better off not together anymore. Kólúkálukú máa lọ ṣe tiẹ̀. Which Nigeria? Nigeria wey no work. Nigeria work, everybody dey struggle. A lè like ara wa. Ẹ lọ kàntí wí. Ẹ bèbí mo sọ lórí Star Radio láàárọ̀, ẹ má bínú pé mo gbé transmission yẹn wá sórí Koiki Media because bí ṣe parí, mo ní láti sáré jáde. Tí bá dẹ̀ ṣe Koiki Media, ẹ mọ̀, a tún máa fẹ́ máa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní time na money ooo, time na money, no sege sege. Mo kí ẹ Last Brown, àbúrò mi yẹn nísìn, mo kí mọ́nú wa Adesanya ẹ orí pé mo ti fọwọ́ yẹn tán ẹ kò ń pẹ́. Ogechukwu, thank you so much, my brother. Make una no vex. Sometimes, the Yoruba na too much. So the Biafra people no dey understand wetin we dey talk. Mo kí Bàbá Bambo. Wọ́n lè máa wà pẹ̀lú program mi every time. Bàbá wa Bambo, òkè òkè owó. Ṣé family pẹ̀lẹ́yìn àti àwọn òkè owó? Mo kí ẹ ń bẹ̀ ọ̀nà chita. Ẹ yé lo drugs, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Púpọ̀ nínú ilẹ̀ ń lo drugs. Drugs ò dáa rárá. I know Nigeria is not working, but don't get involved in drugs. Tó bá get involved in drugs, ò ní lè jáde inú ẹ̀. Tí ẹ ti bàjẹ́ pátápátá nìyẹn. Tó bá ti lè dáwọ́ lé drugs, ayé ẹ ti ó ti rún páín. Ibi tó máa máa ná gbogbo, ó máa ta family property yín, wàá fẹ́ ta rẹ̀ gan. Drugs kò dáa rárá. I know things are very difficult in Nigeria, but we will survive it. We will only survive it if we are all ready. But we are not going to survive it if some of us are ready. Because the problem we're having is some Nigerians are saying that there's nothing wrong in Nigeria. So that is a kind of a problem on its own. Austin Bebo, thank you so much. That is where we are having these clashes, clashes of the Titanic. Because Biafra says Nigeria is not working. We are being marginalized. Ijaw people say we are being marginalized. Even Edo people. And Biafra cannot force any country that is not their own into Biafra. It's not going to work. Àwọn Simon Ekpa ò lè force àwọn tó fẹ́ ṣe Biafra sọ́dọ̀ tiwọn. Nigeria can divide to six countries, six beautiful nations.
And we can then start saying, Hausa people that wants to come, come and train us something. Yoruba people can go there and train them something. We can exchange, you know, our, okay, let me put it this way. After our people go to university, make I speak broken English small. The time where they finish university, we can send our people to the north. Make them go learn how they do cattle and then bring it back. If it work for us, we use am. The same thing goes vice versa. That is how life is. Moment exchange program. Òyìnbó tí mo wá ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ẹ̀ sí pẹ̀lú mi lẹ́ni ni àbẹ́wà lẹ́nu iṣẹ́. It's called exchange program. But sticking to one country wey no work for everybody. You wake up, wahala. You sleep, wahala. A market burn today. They burn market for Igbo shop. They burn Hausa market. Why do we need to stress and kill ourselves? Why are we trying to keep that unity that is not there? We are lying. We just dey lie for each other. Hey, hey, the girl they do Guinness World Record. The girl from Calabar, people from Calabar are being marginalized in Lagos. But because the girl is doing something that is going to promote that, not Nigeria, that will bring publicity. Everybody now don't love Calabar. The people who don't love Calabar before, they don't love Calabar today. Why are we lying? Why are we telling lies to each other? But we are lying. The girl where they do this food cooking now, every Nigerians, hey, some people go say, "I go marry Calabar woman." Now lie you. They don't like Calabar o. The Igbo people don't like Calabar o. The Calabar people don't like Igbo. The Yoruba people don't like Calabar o. We don't like each other. We dey live fake and denial. And everybody mocking Grandma Comfort. Bẹ́ẹ̀ ni bàbá mi bá ń bọ̀. Fake love. So when you see them, "Hey, we are in the rain. Hey, we are in the rain. We go stay here till," na lie o. Na lie o. We don't love each other. All that is fake love. We can tell as the election was coming, we saw the marginalization among ourselves. Hey, the Igbo people, hey, be careful with them. Hey, the Yoruba, that boy no be full Yoruba. Hey, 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 hey. Fake. And when we are here, ẹ̀gbọ́n mi Yeti Queen, ó máa tó jọ́ mẹ́ta. It is called Erasmus in Europe exchange program. Yes, exchange program. We can do exchange program to the north. We can go and learn what they don't know, and they can do vice versa. But everybody wants to be under this umbrella. You know, hey, the Super Eagles, Super Eagles, where they go, they use juju, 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 juju. Before you become a player in Super Eagles, if you be woman, they go touch down. I'm not joking, no. They don't select people on merit. You must know somebody, know somebody, know somebody. When we have Biafra Nation, they have their Premier League. Yoruba boy go go play there, he go dey make money. Why do you think the people outside are making money on different leagues? But Nigeria League now is not working. But if we have Hausa League, I will go and become their media. I will be making money. We are just don't understand that the better we break without a war, the more we can do more things together. We can ask Hausa people to come and do engineer for us if they have the knowledge. So it will become exchange program. But today, what we are doing is, you know, we are telling lies to each other. Hey, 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 Okocha was a footballer. You know, we don't like Igbo people. I think Okocha is from the southeast, is it? Hey, the Super Eagles, all those things are lies. You know, it is, that's why they say, Pastor Baba mi Sulaiman Mokin, Pastor Togba will say, Nigeria was, and Pastor Adepoju, Nigeria was built on the foundation of lies, lies, lies. We just, you know, the moment this lie, when that girl finish now, Super Chicken, we should stop deceiving ourselves. Let's break up. Benny Grandma. We are all living lies. Okay, somebody say you can learn how to make groundnut in the north because they are good at it. We can also tell them that maybe we should do it this way. Technology. I talked to you about gas. Most of the, we show two video. The program I did this morning, Teba me say, you know, just about 2 hours. You can watch it, boom, boom, boom. I'm sure some of you have watched it already anyway. Look at those gas, those tanker. Now we get gas. Gas Boku. Tell me some of the states that has the gas. Baba mi Dennis. Ẹ káàbọ̀, daddy.
We get boku boku gas. But you now, according to one of our brother, to buy 12 kg gas cylinder, na 12,000, no, 9,000 naira, 12.5 kg. Ẹ ṣé gan ni, Mr. Taiwo, you know. So why don't we just have a six nation? In that six nation, then everybody can now decide. Not that we will restrict each other, because we have lived together before. We can still have mutual agreement, mutual arrangement. Mo kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ káàbọ̀. We can still have that mutual agreement because we have already embedded in each other, but we don't want to be under the, we are all living under the first umbrella. Let me go and bring umbrella so that you can understand what I'm saying. Let me just show one umbrella. Ẹ jẹ́ ká mú umbrella kan wá. Let's talk about this umbrella. Make una no vex. This is umbrella. Why do we want to be under one umbrella when we can have smaller, smaller umbrella? Look at the size. It is not, look, this umbrella is going to do the same job. Okay? But the difference is this big umbrella, as we dey under it, e no touch the people wey be say e for touch. If you like, go Berekete TV, go announce, somebody kill me, somebody take it. Look, Berekete, when he was sick, I saw him. He said he believed he was poisoned. He traveled to Germany. Look what I am doing. Even though we give glory, the money no boku as I want. I said, hey, no, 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 no. It's not about, no, no, we don't need money. But what I'm trying to say is, I want to be under a small umbrella. This umbrella better pass this one because this is Nigeria. Look, this is Nigeria. What is the essence of this big umbrella? Make I open this umbrella, make una see. You know say me, I like practical. Now, make we open this umbrella now. Now, everybody dey under this umbrella. Yoruba dey under this umbrella. Igbo dey under this umbrella. Hausa, Itsekiri, Edo, 500 different languages. We dey under this umbrella. Wetin you think say go dey happen every day? Somebody go say, "Hey, Koiki, why you dey hold this button?" No, no, no. The person wey hold the button fit drop the umbrella. Na we go hold the button. That is the northern part of Nigeria. They want to hold to the military. Maybe Tinubu will break that now. We don't know, but we are waiting. Because we can't speculate anything until after the 29 when he's officially there. So Tinubu will go there, he will then have the power. From that power, he will start breaking everything. But is Tinubu going to be able to bring back all the military architect? Is he going to bring it back to Southwest? Is he going to take them to Igbo land? Is he going to take it to Middle Belt? Or is he going to say, this military base wey get all our guns? Do you know that every weapon wey dey Nigeria today, na north e dey? They think they are smart. So every one of us, we come dey the our lábẹ́ umbrella. So every day, we dey look that umbrella. Ha! Some people dey drop. Some people dey drop. The umbrella no cover them very well. But the people wey dey cover, they no want make e cover this. So why don't we just leave this big umbrella like this? Okay? We no go kill each other. Now, make I open this small umbrella. This small umbrella is Yoruba Nation. So with Yoruba Nation, the Yoruba people go stay under. Now we don cut out Biafra, we don cut out Hausa, we don cut out everybody. We go then dey come think how we go develop under this umbrella. Because with this umbrella, we go get security. We go make sure say the money wey we want dey spend, e go better for us. Owó ta fẹ́ ná á da fún gbogbo wa. Àlàáfíà wà. À lè tọ́jú ara wa. À lè mọ who is who. Because this country, they know who is who. Even if you arrived yesterday. So why must we be under this crazy umbrella? We come dey fight every day. Hey, na Yoruba ló kàn, olòṣì. Igbo people, olòṣì. Go, go, Hausa people. Oh, yeah. We come dey fight each other. You can see that it makes sense. And that is what is happening in Nigeria today. We are all under this fraudulent, and the only problem we come turn get say, under this umbrella, they come create different fraudulent, fraudulent thing. They come create what we called the 1999 constitution. Eunice, my sister, how you dey now? How the family? So my people, I beg. I dey beg una. I no joke, I dey beg una. That country, forget am. Look, you fit become billionaire, and that same way you get become billionaire, your life go. Go and ask E-Money. I'm sure E-Money enjoys himself more when he's outside Nigeria. He's not going to tell you. The other day I saw him doing DJ. He said he used to be a DJ in Ajegunle before. I didn't know that. I know him so much. But we all live in denial. We dey live fake life. Everybody dey live fake life. And that is why I say the people wey no support Nnamdi Kanu vision, they wan go support Peter Obi. Peter Obi. You wan go support Peter Obi vision. And you think say that go give us peace of mind. E no go give us peace of mind though. But people come dey ask, Koiki, okay, ha, bonjour, Bright Alabi, mo kí gbogbo ẹ̀yin ti Benin, ẹ̀yin French speaking language countries, from Senegal, which other country they speak French? I think Congo, Congo Brazzaville. People come dey ask, Koiki, okay, how can we come out? Because you, every day you dey talk about fight, fight, fight. No. They had a conference before. Why they not make that conference work to start with? Togo, yes, àwọn Togo náà sọ France. French rather. Mo kí mọ́mí wa Wùmí Daniel. Kí ló dé tí wọ́n make sure pé the process tí Jonathan ṣe from that confab, ṣé confab ló pè? I think Jonathan and Obasanjo ló ṣe àbí? Obasanjo did his own Jonathan. They did not even touch it. It's under somewhere now. They've destroyed it. Ẹ sùn mọ́ ni, ṣèbẹ́ náà fi sùn ni. Ẹ ti jí. Mali náà sọ French. Ẹ̀yin tẹ́ ń follow APC and PDP and AAC and Labour Party. Ṣé lọ́kàn ara yín, lọ́kàn ara yín, lọ́kàn ara yín, you think say na leadership problem we be get? Yeah. Koiki, na leadership problem o. When we have good leaders, when we get good leaders, we go. Mali náà sọ, okay, thank you, yeah. Nigeria go be great. I dey see some pastors, they say there will be one, there will be new Nigeria. Sometimes I just laugh when I dey hear this nonsense talk. One thing is, we can live that fake life continuously. But one day will be one day. One day will be one day. The message will sink in to everybody. Tinubu will not be able to use 8 years to relocate all the military architect away from the north, because it has been built there. The moment one move capital, the moment they move the capital to Abuja, they move all the military parastatal out of Lagos State. They move them out of Lagos State. Grandma ti máa mara àwọn pastor kan tó máa ní there will be one new Nigeria. Èmi ò mọ Ọlọ́run tó ń bá wọn sọ̀rọ̀. They say there will be one new Nigeria. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà. We are better off separately. Àwọn politicians, bẹ́ẹ̀ ni Mr. King. Àwọn politicians wa, they're wicked. I keep saying it all the time. Wàhálà tá à ń ṣe tó dàbí wà pé à ń ṣe wàhálà tó pọ̀ ẹ̀. It is meant to be their job. All they need to do just continue to put the narrative there. You know, our politicians did not even push the narrative of restructure Nigeria. Do you know that? How many people know that? Ṣé mọ̀ pé the Yoruba politician, I don't know about the Igbo side or the Middle Belt or the Hausa or the Fulanis. Do you know that our politician did not even push the narrative? Mo kí Mr. Alabi. All West African countries speak French except Nigeria, Liberia, Sierra Leone, and Ghana. Thank you for educating us. Mo kí Mummy wa Elizabeth. Our politician has the biggest job to do, but they are not interested.
Because they don't want you to grow. They want to keep you there. Keep them there. Keep them there. You can see Dino now. He wants to be governor of Kogi State. Yahaya Bello is going, but Yahaya Bello wants to put somebody that will become his puppet. So that gbogbo atrocity tí Yahaya Bello ti ṣe, wàá lè protected. Is that the kind of life we want to be living? Triple ADRS, I cite you. If I don't mention your name, Mukim Bàbá mi Adeosun Timothy Ọlábàwà pẹ̀lú yín. Let everybody do the little we can do. Don't be discouraged. It is a movement. I did explain movement this morning during my 4:30 a.m. program. This is going to be the second program. If I add Star Radio, this is going to be the third. We never get tired. Because Nigeria took 63 years of our lives. Look, some of you don't understand the feelings. Seeing those that are not even up to us, and they are proud to be British, proud, proud to be Americans, proud to be Japanese. You saw those beautiful young girls I met the other day in Tottenham from South Korea. They've never traveled out of the country. That will be their first traveling. They are not even up to 25 years old. Ta ló sọ fún wọn pé ìwọ náà, you cannot be a big man? Irú àwọn bàbá wa nísìn, Timothy, they are into farming. They need more. Farming involves when you don't get the government support, how are you going to do the farming? To buy run poultry and you don't have the electricity, because poultry needs 24 hours electricity. Ẹni tó ń ṣe farming, ó need a lot of equipment. Sometimes I see them when they send video, àṣẹ ń fi àdá gé oko gé. Okay, even if we're gonna do that, the opportunity in Yoruba land tá à ń sọ yìí is vast. The governors knows that. Every politician knows that. But what they are saying to us is it takes bit by bit to build a nation under Nigeria. Oh my God, could it work? Whatever they are building around Nigeria is going to crumble. Because why? They are, forget about, they are trying to amend the 1999 constitution. How do you want to amend the constitution? Mo kí mọ́mí wa Àyìnà Fọlákẹ́. Àwọn Mr. Ade Timothy tó wà ní orí YouTube yẹn, tẹ bá rí farm tó ní, they need a lot of help. But níbo la ti fẹ́ rí owó yẹn ta fẹ́ fún wọn? That's why if we have a system where we can say our gov, and then I keep saying that àwọn governors wa, owó wà lọ́wọ́ wọn. Do you know how much they control every month? Do you think that they disburse all the money? No, I'm asking you, you wey you dey watch me. Do you think that your governor yín ní state kankan, ṣe fi pé gbogbo owó tó ń fọ́ fún wọn ló ń lò ní? Ṣe fi pé gbogbo owó tí wọ́n kọ́ fún Ṣèyí Mákindé ló ń fi ń ràn Ọ̀yọ́ State? Tó bá jẹ́ gbogbo owó yẹn ni gbogbo wọn ń lò, by now all our state will be at least not to London standard, but at least to some standard. Àjímọ̀bí ló nísìn, ó ti kú tí ó ti lọ. I think the other day mo rí ìyàwó ẹ̀ tó lọ kí Yínká Ayéfẹ́lẹ́, àwọn olórí burúkú tó kọ́kọ́ destroy building ẹ̀. All our governors have money. So when people say, "Hey, Mr. Koiki, àwọn Fúlàní wà núgbó," ẹ fi Fúlàní tó wà núgbó sílẹ̀. That is the responsibility of the governor. Àwọn ò tí gba country. Níbo lẹ fẹ́ ká máa rówó tá a máa fi ní ẹ lọ bọ́ àwọn Fúlàní tó wà núgbó? Do you know how much they sell one AK-47? Do you know how much they sell one AK-49? That is the rest. Your governor is collecting what they call security. Ẹ bá mi rántí, ẹ̀yin tẹ́ wà lórí show. Kí ló máa ń pè security? Kí ló máa ń gbà? Ambulance ló lọ yẹn nísìn. Ẹ mọ̀ tó ń pè ní security vote. Ṣé security vote? Àwọn gómìnà yìí lówó lọ́wọ́. Yorùbá nation don't have any money. Our movement làwa ń ṣe, and the little that we have, àfẹ́tẹ̀ plier. Ẹ wo gbà táwọn YSDM, they almost destroy YSDM. Hey, owó wo lọ́gbà, kí lè fowó ṣe? And sometimes I just ask people that, security vote, ẹ ṣe gan ni. Do you know how much that secure? Go and remember, go and look at what that senior advocate of Nigeria, Robert Clark, Told us about at least Anambra State. Anambra government was making, said he was using the security vote to go and do some project or something to about something billion naira. I can't remember. I know I've played it before. Ó wà lórí YouTube. Just type in Robert Clark, the 1999 Constitution. He was complaining about the security vote, that nobody knows how much is the security vote. Ẹ̀yin wá sẹ, ẹ̀yin wá wá síbí ẹ̀ Koiki, ẹ̀ Yorùbá Nation, ẹ̀ ti kó gbogbo owó jẹ. And I keep asking, ṣáwọn èèyàn wá mọ owó tó ń wọnú? Do you know the money? Even as much as Nigeria is poor, the government of each of our state are running Nigeria, they are running their state as if they have money, because when they move with 20 vehicles, it's a waste of money. So the cost of running the government from Ogun State to Lagos, Oyo, Ekiti, Osun, Ondo, Kwara, Kogi, cost of tó fi ń run ẹ̀ ó ti pọ̀ jù. They don't have that money in the first place. Wọ́n ní owó yẹn, but they are spending more than what they don't have. Then they are still doing what they call kick back, kick ọmọ tó ń pè ní kick back. Ẹ̀hẹ́, gbà lẹ́yìn báyìí, má jẹ́ kó rí mi. Account wọlé máa sọ sí daddy. Àwọn olórí burúkú ọmọ àlè, ó fẹ́ jẹ́ kí Koiki mi darí account yẹn ni, máa sọ sínú account yẹn o. Gbogbo wọn ti gbọ́n. So they become very intelligent, especially, look, moving money from Nigeria outside now, because they know it become money laundry. So they are becoming very careful. Àwọn náà smart. Okay, I need the truck ní Germany. The truck cost $1 million. Look, let me say something. Do you know all these Oyinbo people? All these Oyinbo people, they are very corrupt. Come here, come here, come here. Oyinbo people, Oyinbo people, they are very, very corrupt. When you go to the company, when you go to their company, I don't want to talk too much. Make it. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ jẹ́ sọ ní Yorùbá. Àṣírí, àṣírí. Ṣọlá àwọn company tó wà l'abroad. Ṣé ò ń rí mi? Ṣé ò ń rí mi? Ṣé ò ń gbọ́ ọkọ̀ tí mo sọ? Ṣé ẹ̀ ń gbọ́, bàbá Timothy? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Tí Dàpọ̀ Abíọ́dún bá fi ra, tó bá fi rajà níbẹ̀, á sọ fún wọn pé èló ni? £50,000. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Òyìnbó ló ń bá sọ̀rọ̀. Á sọ fún òyìnbó yẹn pé kó add mọ́, add mọ́. I'm talking about proper company ni mo sọ yìí o. Wọ́n á ní èló ẹ fẹ́ ká add mọ́? Make the invoice 75,000. Don't pay the money in my account o. I will send somebody that will. And that's how they destroy Nigeria. So the Oyinbo people now, so irú normal person, that's why they see every Nigerians to some extent at what are you doing in our country? Italians hate Nigerians because they are wondering, what are you doing here? You have crude oil. Ẹ̀yin wèrè. Spanish people hate us, especially that side. Ẹ mọ̀ pé Italy ló gba ni wọ́n máa ń lò wọlé fi gba àwọn tó ń bọ̀ láti Libya, àwọn tó ń bọ̀ láti Paris, àwọn èèyàn yàtọ̀. Not that we don't have money, but the wastage in government as I'm not talking about this government. Ṣé rí the PDP that completed. Oh my God. I have a friend that was close to the CBN. I don't want to go too much in details. They actually opened the vault. Ṣé rántí pé wọ́n rí owó kan ní Ìkòyí gate? Do you know where the money is now? Nobody knows. Nigeria is a bastard country that have destroyed us. And some people are eating out of that corruption. Not a lot of people, but trust me, there are some diaspora that understand the game. They are watching me like this, oh. Ṣe Koiki wọ́n fi break Nigeria? Tèmi náà tí ra lé sí Amẹ́ríkà tán. Orí bàbá yóò pé ṣá. Kí ni bàbá yẹn sọ lẹ́nu yìí? They are watching me like this. They are all over the world. They are all over the world. Ó lè gbé, ó lè gbà. Sọ́nkì bẹ́ẹ̀ ni. When I went to Dubai, I told you that my mom facilitated that trip after 14 years. The first place I traveled to was Dubai. If not Turkey, I can't remember. But èmi àti àbúrò mi a lọ pàdé níbẹ̀. As soon as bí ẹ lórí flight lọ ti fún wa ní pépà yẹn àbí lórí kinní, òun bá Emirates wá, àwa bá Turkish Airlines lọ. Nígbà táwa dé hotel, my younger brother was like, "Ah, àwọn kan fún wọn ní kinní kan, wọ́n ní ká wá síbẹ̀, ká wá ṣe kinní. Ah, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n bá wa fi mọ́tò gbé wá ní Ààrẹ ń gbọ̀n ẹ̀wọ̀n fún àwọn ará Nàìjíríà. I keep èmi ò lọ. I don't use example of another person. I told you my brother page, Baba Ijebu, because a lot of you lie. Ẹ mama ẹ, it's not my brother, it's somebody else. You are lying. It's your brother, it's your family. When they came to pick us and they started telling us about houses, àwọn America ìbọn láti fẹ́ rówó yìí, and they were thinking, "Ah, are you not Nigerian?" And yes, because that is how all your politicians were able to buy houses. Abdullahi ṣó wà pẹ̀lú mi lórí program àbó wà lẹ́nu iṣẹ́? Àwọn tó wà ní Dubai lè confirm. Bàbá mi Owólabí, ọmọlá ọmọbìnrin owó, gbogbo àwọn tó wà àti Lamid, because Nigerians tó ń jí owó, wọ́n ń ra ilé sí Dubai. Mo máa ń rẹ̀ ẹ̀gbọ́n mi náà. I don't say he's doing the same thing o, Bob D, wọ́n máa lọ́ máa polówó ilé ní Dubai. And this has been going on like that for years. Kò ń ṣe Dubai nìkan, different places, different location, and you are in Nigeria suffering every day, suffering for the negligence of nothing that, look, it's not a crime that you were born there. It's just that the bastard politicians, what they did was they were smart. All the politicians, they pushed away the military to some extent. The military is still behind, but rather wọ́n gbójú kúrò. Ẹ lọ kan tí Sahara Reporters sọ níjọ́ Sunday about the military people that released a statement or open letter to presidency and the Senate. Go and read it. Mo ti fi ṣe program dada. I only talked about it a little bit this morning, but when we have again, I don't know, maybe I'll be out again, but whenever I'm out, I have to go back to that article. The military, ẹ ṣé gan ni Bishop Adesina, yes, security for. They use another person to buy the house in Dubai. Gbogbo ẹ̀ la mọ̀. Turkey, no, everywhere. Proxies. You should not suffer. I should not suffer. The reason why we are suffering is the fact that the politicians told us that we will go back to democracy. We were all excited. We were all happy. We thought democracy would bring at least dividends of that democracy. Gbọ́ mi dáadáa. In tó ń pè ní dividends of democracy is this is the basic kitchen. There's nothing special here. Nothing. It's just basic. Kódà kitchen ẹlòmíì ní London, ó tún I no joke o. Some people dey fix their kitchen, you go be eh. I know we say they buy the house, but it depends on the property that you're living. Some property, if the landlord is not ready to fix it like mine, they're not ready to fix it. Where they know they don't want to fix it. So what are we going to do? You go and fix it now. It can tell you go out of this property, and then what am I going to do? Ṣé mo máa yọ gbogbo kitchen mi? I did work with Clyde, a guy called Clyde. Mo mọ tó ń pè ní proper kitchen. But this is just the standard. Microwave, gas cooker, whatever this one is, whatever that one is, knife, oúnjẹ, you can see we've cleaned up. There's washing machine here. I just show you the baked beans. The fridge is here. There's cornflakes there. There's medicine there. Toaster is here. Different food. You see, food is there. Different bread, different thing. Basic. This is the lifestyle that we should have lived as people. Kò jẹ́ ká ṣe máa fẹ́ jẹun ká wá máa lọ wo owó ẹnu ara wa jẹun. Yes, we are people that we love to. Ẹ ìyá Sídíkà, ẹ ní Maggi ń bẹ̀ yẹn. That one is normal. Ah, ẹ lóróró ń bẹ̀ yẹn. But a ti sọ di lemọ́lemọ́ because in our house some people don't have garri. Garri tó jẹ́ the basic food of life láti fi survive, àwọn kan ò ní. Táwọn ọmọ ẹ bá dé nísìn, kò ń ṣe pé wọ́n jẹun ní school o. Ẹ mọ̀ fún àwọn ọmọ kéékèèké, wọ́n máa dé nísìn, kitchen lọ́ máa wá. They want to nibble something. Àwọn ọmọ tí ń dé láti school, gàrí tó yẹ kó jẹ́ in tó cheap. Bàbá Timothy nísìn, àwọn ní farm tó yẹ kó lè máa gbin pákí Ṣèbí pákí ló ń di ẹ̀gẹ́, ló ń di gàrí, àwọn máa fry ẹ̀. So kí ló dé débi wá ń pa wá? Ṣé ẹ máa ń think bẹ́ẹ̀? Because sometimes I just sit down, ah, a ní ilẹ̀. Mo bẹ̀ àwọn òyìnbó nílùú yìí, òyìnbó, mo bẹ̀ wọ́n ní 2007 kan ní àbí 2000, mo dé báyìí, ara ń ta mí. Mo ní tó bá fẹ́ harvest bí mo fi wá ṣiṣẹ́ pẹ̀lú wọn nílùú yìí, wọ́n ní mo lẹ́ experience. Ilẹ̀ lẹ́kùn níjẹ̀bú Òde, ilẹ̀ kún ní Abẹ́òkúta, kọ́ bá pẹ́ níbi tí mo lọ. Mr. Wọlé lè máa ń jẹ́ rice farm ẹ̀ tóbi gan, opportunity wà. So kí ló dé tí ebi wá ń pa wá? Because àwọn north, wọ́n da terrorist síta. Terrorist ń disturb wa, kò jẹ́ ká lè gbin nǹkan ẹ̀gbìn. Ẹ Yorùbá ẹ̀dẹ̀ ti fẹ́ há báyìí. Àṣà get nǹkan tí mò ń sọ. Ìyàwó máa ní wọ̀ bọ́ì. Ẹ ṣáà get nǹkan tí mò ń sọ. Kò ń ṣe pé a lè gbin tòmátò, àgbàdo, onion, ká tẹ̀ sọ pé a lè ṣe gbogbo ẹ̀ lóòótọ́ pé because a ní capacity ẹ̀, which is a lie. A ní capacity ẹ̀, but what they did was wọ́n da màálù síta. Ìjọ òní ìyẹn tẹ pè mí mọ́ ti bínú sí mi, ti pè mí, á ní á máa pè ẹ̀ ń dáhùn, ẹ̀ ń gbé call. Mr Koiki, àwọn Ìsẹ́yìn, ó ní case kan tó ṣe ń fà ní gbogbo 2 weeks ago, ó ṣe máa fẹ́ máa pé bíi 2 weeks nísìnyí or 3 weeks tó pè mí tán ní wọ́n dẹran wọnú igbó. Àwọn olórí burúkú tá à ń sọ yìí, wọ́n dẹ̀ bà kan jẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn, ẹ̀yìn ló fi ń ṣiṣẹ́, kò ń ṣe tractor ló ń lò. Nǹkan ẹ̀gbìn ọ̀gbìn, ẹ ṣe gan ni nǹkan ọ̀gbìn, OOGBIN. So kí ló wá dé tí nílẹ̀ Yorùbá àwa sọ pé bí ń pa àwọn èèyàn wa? Nítorí pé wọ́n push àwọn terrorist yẹn síta. Ṣèbí ìwọ tó bá róko, tó bá rí nǹkan ẹ̀gbìn tó bá kó jáde, ló máa lè ráyè sọ pé ó fẹ́ lọ tà. Àwọn dẹ̀ ń ru tí wọ́n wá láti tipper to tipper láti north. Èmi àti di ẹ̀rà rẹ́rà, èmi àyà àmọ́ bó ṣe rí. Mo kí Mr Michael Coker, ẹ ṣé gan daddy. So kí ló dé tá a lè máa sọ pé bí ń pa wá? I mean, this is the cheapest thing. Tẹ́ ẹ̀ bá tẹ̀ ní ṣúgà, ó yẹ ká lè fry gàrí. Ṣẹ́rí gàrí ló yẹ kó, òun ló yẹ kó surplus gbogbo ilẹ̀ Yorùbá, tó yẹ kó cheap jù. Gàrí wá di tí à ń struggle. Tẹ́ ẹ̀ bá tẹ̀ lè export ẹ̀. Ẹ̀ sweet yẹn gàrí wá di àpè gàrí Ìjẹ̀bú lélẹ̀, ó kan lẹ́nu dáadáa. N bá tẹ̀ tí wálé tó ti bá wáyé nísìnyí, DSS máa gbé mi bọ̀. Mo wà ní Sokoto, body double mi, ọmọ tó ń pè ní body double, ó lọ Sokoto. Mo ránṣẹ́ body double mi ṣẹ̀dí ni, ó dé níjọ́ Sunday. Àwa di a lè ṣe gàrí láti Òkè Ògùn títí dé Kwara, títí dọ́dọ̀ àwọn ọmọ Lúkà, títí dọ́dọ̀ bàbá Èkìtì lọ́hùn àtàwọn Martins. Àwa ń ra gàrí pẹ̀lú owó tó wọ́n. Èló ló ń ta gàrí nísìn? Ó pọn lẹ́nu dáadáa. Èló ló ń ta gàrí nísìn? Kóńgò gàrí, èló ló ń ta? Kóńgò ni o, torí kò sẹ́ni tó lè ra pò àlówó ńlẹ̀ Yorùbá, and we are suffering. And you think Tinubu will make garri cheap? Tí n bá fẹ́ mú nísìn, máa fi milk sí. Ta ló máa ń fi fresh milk mu gàrí? Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun, ẹ máa ń lo fresh milk àti Mr Coker Adégòkè ìrọ̀lẹ́. ₦400 per Congo. Okay. Mo kí mọ́mí wa Comfort Ológunjà, mo rọ́wọ́ yín, Ọlọ́run bá wà pẹ̀lú yín, ẹ kú ìtọ́jú Kóìkì. Ilẹ̀ wa sùn lọ. Ondo State táwọn mọ́mí wa ti wá, mọ́mí wa Comfort Ológunjà, ọmọ Ondo State ni wọ́n. Àwọn olóyè kọ́ máa supply ẹja, ẹja tá máa jẹ ẹja. Ibì kan wà ní Thomas, No, omi dúdùn lọ́wọ́ ọ̀rọ̀ rẹ báyìí. Ìyá yẹn orí mọ̀ bí ìyá yẹn ṣe wá bẹ̀. Oríṣiríṣi ẹja ló máa ń lé sórí gbá wá ti lọ sí odò. Àwọn kan ní ₦700. Ṣé pàkóńgò nìyẹn? Koiki don finish. Ah, kí wá ló pọ̀ pẹ̀lú yẹn bá finish gà ìbínú lé mi mo wà. Tó bá tán, ìyàwó mi á lọ rà mí. Owó ló kọ̀ máa jẹ ni, kò ní jàgbàdo. Ó kan lẹ́nu ni ẹ̀kọ́ àwọn ọmọ Ìjẹ̀bú fi àfi gàrí mu, àfi pò mu gàrí. Ó dẹ̀ ti pẹ́ tí ìyàwó mi ti ṣe, ó ti ṣe kọ́kọ́rẹ́. N tẹ̀ gbọ́dọ̀ bèèrè lọ́wọ́ pé kí ló dé? Ah, bàbá Ìjẹ̀bú ò jẹ́ kọ́kọ́rẹ́ pẹ̀lẹ́ bà tó tutù dáadáa tó ṣẹ̀ gbé jáde nínú fíríjì. ₦1,000. Paint rubber 1,800. Èló ló ń tà tẹ́lẹ̀ roughly bí last year? Mr. Adekunbi, ẹ reply padà, èló ni wọ́n ń tà tẹ́lẹ̀? But it seems that our people are angry with us because the love that they have for Tinubu. So àwa sọ pé I hate Tinubu ni. I hate it. Tinubu ambition over us is not right. Ẹ Koiki àti Tinubu bá débẹ̀. That is what Adeyinka grandson, I'm sure Adeyinka grandson will be looking forward to what Tinubu is going to do. Because ó fún Tinubu ní support ẹ̀ kò ṣe kékeré. Very, very highly intelligent guy. I keep telling you, kọ́ ló máa túlẹ̀ níbi tó wà. Even though kò ti pè mí lóríṣiríṣi orúkọ, doesn't matter. Ọmọ Yorùbá ni. Mo kí mọ́mí wa Ọlájùmọ̀kẹ́ Adéjọkẹ́. Kí ló dé táwọn èèyàn wá ń feel pé ẹ má má sọ ti YouTube yẹn another kódà 3 months ìtọ́ fún mi, ó ṣe máa pé ní May yìí, and we don't even know when they're gonna bring. Ẹni tó bá fẹ́ fún wa lówó, ẹ jẹ́ yasẹ́ kò tí YouTube náà yọnu ẹ̀. Oh, I know it's easy for you guys. Ẹ bá fẹ́ fún wa lówó, ẹ send ẹ sí PayPal. Ẹ bá fa account number síta, àwọn èèyàn tó ń béèrè. Wọ́n ti yọ monetization mi nísìnyí, ó ti lọ bí 2 months. Ah, ìmá ti gba kámú fọ́nà. Mo kí mọ́mí wa TJ, mo kí ẹ̀gà ní lóyèdè. So if you wanna support us, ẹ fún wa ní náírà, àwọn ọmọ tó wà nílé ká fi support wọn. Àwa náà tá dẹ̀ wá ń bí, at least àti ṣe bí 2 hours nísìnyí, I'm sure, because I started this program at about 2 o'clock or few minutes past 2. £20 nìyẹn. Tí bá lọ ṣiṣẹ́, tí bá lọ fọbọ́, mo tún ní ní time láti bá yín sọ̀rọ̀ báyìí. So ìwọ náà weigh option yẹn. Ṣé bí Koiki ṣe ń enlighten wa, ṣe like àbí kí n lọ máa fọbọ́ táwọn máa san £10 fún mi? But time tí bá ráyè ẹ ọ̀ kí bàbá àròpọ̀ yẹn ni máa ń lò. Mo like bàbá àròpọ̀ yẹn dáadáa. Kí bàbá yẹn wá fi business ẹ̀ lẹ́la Amẹ́ríkà, kẹ́ wá jẹ́ kó máa sọ̀rọ̀ lójoojúmọ́ báyìí, kẹ́rẹ́ pé kò lè possible. But I have the time. I have the time is because the time is there. In Lagos, it is ₦1,000 per rubber paint. Let me say yeah. Fresh fish from our beautiful river in the 60s. Àwọn bàbá yìí ti gbádùn ayé. Wọ́n ní in the 60s, fresh fish. Èmi náà jẹ díẹ̀ nígbà tí mo ṣetán ní Abẹ́òkúta. Mo like ibi side omi dúdú yẹn pẹ̀lú àwọn fine fine girls, àwọn ọmọ Costa Rica, Costa wọn báyìí bó ṣe máa ń dúró ní gbogbo ọ̀nà phase two yẹn. Ọwọ́ ọ̀rọ̀lẹ́ ló máa ń wẹ̀. Mo rí rẹ̀ rí máa ń bèèrè lọ́wọ́ pé kí ló dé àwọn ọmọ girls máa ń wẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́? Ah, wọ́n ní Koiki wọ́n ṣẹ̀dé sí, ó ṣẹ̀dé phase two ni wọ́n mọ̀ ó ṣe ń lọ. Ìrọ̀lẹ́ làwọn girls yẹn máa ń wẹ̀. Mo tẹ̀lé kan délé ńjọ́ kan, wàhálà ìgọ́ta gbanú ilé yẹn kọjá ní sá. Ẹ mọ̀ pé àwọn tá à ń gbé ní phase two yẹn, àṣà wa ń gbáyé tó dání. Ah, ìgbà mo kọ́kọ́ mọ̀ pé poverty wà ní Lagos State. Ẹ́ mo tẹ̀lé ọmọ yẹn délé báyìí, àdé wọnú ilé yẹn lọ báyìí, gbogbo ẹ̀dẹ̀ ń di woro sí woro, di woro sí woro, di woro sí woro. Níbo ni ìyá, níbo ni ilé kankan bẹ́ẹ̀? Ó náà fẹ́ débẹ̀ ní mo rí gutter tó ń kọjá. Àṣírí àwọn ilé lọ máa ń pè ní face my face you. Àṣírí mi ò dá kankan mọ́ ni. Àṣàyé tèmi jẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn èèyàn púpọ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Wàláì, àyà mi já. Nígbà táwọn èèyàn tó ń mú mi lọ́tọ̀, tàdé ń wọlé lọ, táwọn wọlé lọ, tó di woro sí woro, woro sí woro, woro sí woro, tí gbogbo ẹ̀ ti ń dúdú, àyà mi ti ń já. Wọ́n ní bọ́lá, mo ní bọ́lá wẹ́, níbo nílé ẹ̀ gangan bẹ́ẹ̀? Ó ní ìsàlẹ̀ ní tàwọn. Ah, mo délé ẹ̀ báyìí. Ah, mo ní já máa lọ sọ́dọ̀ tèmi, yìí báyìí ò ṣe é lò, kò yé yín, ká má fi gbẹnu sọ ètò kù. Ah, mo ní bíbẹ̀ alájà ò sí nílé sórí, a máa plan another day. Alájà wà lé báyìí, but níjọ́ Friday wọ́n ọ̀bẹ alájà dá, ó máa lọ kírun ní face ní mọ́ṣáláṣí jímọ̀. Èmi ni mo ní gbogbo ilé, èmi mo ní gbogbo ilé látijọ́ Friday. Ẹ mo rí gutter tó ń gbanú ilé yẹn lọ.
Àyà mi já. Àṣé mi tí mo ń gbé ní Phase Two, àṣé big boy ni mí. Aláì. Pop, I'm talking about 1995 tí mo ṣe tán ní secondary school ni mo sọ yìí o. Àṣé mumsy mi ṣe wàhálà fẹ́mi ni. Mumsy mi máa send owó Western Union sí ìrìn ìgbà yẹn. Hey, London boy, tí mumsy bá ti send London, London náà ni mo wà báyìí. Sometimes mo máa ń bèrè pé kí ló dé tí mo wà Nàìjíríà kankan máa send owó sí mi, bí ẹ kì í tẹ̀ máa tẹ̀lé MC Olúọmọ, kémi náà máa fẹ́ gẹ̀. Kò ní dá fún ẹ. Ìkan tí mo hate jù ní Phase Two yẹn ni ẹni ní tuntun báyìí ìgbògo wọn ti fọ́gò. Kí ló máa kí lẹ́ ń fọ́gò fún nísìn? Inú máa bí mi gan pé kí lẹ́ ń fọ́gò fún, kí la ti sọ nísìn? Ẹni ní tuntun báyìí pàkà wọn ti fọ́gò, ó dẹ̀ ti mú gbẹ̀yìn dání, ó dẹ̀ máa gúnyàn. Ọba wa gúnra wọn tán, wá gbéra wọn dé hospital, wọn ní treat wọn. Mad country ní Nàìjíríà. Ọlọ́run, àwọn tó wò mí ní Phase Two báyìí, ọmọ máa ìjọ kan, ìjà kan ṣẹlẹ̀ ní iwájú Phase Two yẹn. Ẹ mọ tó fàjà kéèyàn so iṣó, ìjà yìí di èyí tẹ́ wà ní Lagos Island. Mo ṣe báyìí agbára tẹ́ ṣe ya wèrè, wọ́n sínwín níbẹ̀ yẹn. Ẹ mọ̀ pé mi jẹ́jẹ́ sílẹ̀, mi ṣẹ̀dí láti Abẹ́òkúta ni, Abẹ́òkúta boy. So sometimes I see things, I get tìgẹ́ ọ̀rẹ́. Ah, mo sọ pé Friday ló máa wá o, because eléyìí tí mo rí ni ẹ ibi tó ń gbé lélẹ̀ ó ní ẹ. Nígbà tí mo wá dé state padà, mo máa ń sọ fáwọn boys yẹn pé ọmọ yẹn, ah, wọ́n ní sẹ́mi mọ̀ pé bó ṣe máa rí wóró sí wóró. The poverty level is just high, so that's why they can manipulate a lot of people. So ó lè tuntun tí wá di stage ní sẹ́mọ̀ pé àtúntò wá wà ní àníbẹ̀ bèbí ẹ̀ náà dókò ṣe mọ́, ó ń polówó discount pé ẹni tó bá máa bá òun sùn ní December gọ́ọ̀nà ọdún òun ṣe yẹn mọ́ nísìnyí. Girl náà kọ́ ló ń bá wa pẹ̀lú ẹ̀. Ó lóyún, àwọn kan wá ní ó lóyún, ó ní náà ẹ̀fẹ́ kàn lóyún ni. Wèrè pọ̀ lórí Instagram àti TikTok yẹn, àwọn ọmọ àkẹ́wà ń bẹ̀. I mean, those are fun part of it, but the most important part, because I'm going to end the program now, is that the reality is àwọn kan fún yín phase two. Ẹ̀wọ̀n náà máa ń pè mí, ẹ lọ sí phase two. Ẹ̀yin tẹ́ bá sì ẹ lọ phase two, ẹ lọ dárúkọ mi pé Koiki ọ, King of Brunel ló máa ń pè mí, King of Brunel. Ah, mo rántí àwọn girls kan tó wá kí wa, àwọn ọmọ olówó làwọn ọmọ yẹn, gbogbo wọn wà London nísìn. Mo fi dárúkọ family wọn. Ẹ̀rọ pé tó bá mọ àwọn ọmọ olówó tí wọn náà dẹ̀ tó àwọn ẹ̀ wọ́n wá drop wọn, wọ́n fẹ́ gbé wọn ní náà. Àwọn ọmọ olówó tó máa fi mọ́tò gbé káàkiri, wọ́n bá dé phase two. Ìjọ tó mo sọ yìí, gbogbo phase two yẹn, àwọn tó ń dán yòbòyòbò, wọ́n ti bímọ nísìnyí, wọ́n ti bímọ, wọ́n ti wà London. Àwọn ok kan sì wà Nàìjíríà tó ń ṣe very well, but ẹ̀gbọ́n ẹ̀ wà ní London bíbá yìí. Àní Kóìkì oníwàhálà, gbogbo wọn máa ń pè mí ní àfà. Làwọn ọmọ ẹ bá bọ́lẹ̀ ní phase two, lọ́ba náà wá Kóìkì, gbogbo estate bá dàrú pé ah, níbo mo ti máa wọn fine fine girls yìí. King of Brunel ló máa ń pè mí. And I knew I was gonna travel because mo sọ fún mọ́mí sí mo ní mo fẹ́ lọ Unilag, Unilag kọ́, Polo lag ni. You're coming to London, lọ fọkàn ẹ balẹ̀. So mo kàn ń jayé ń tẹ̀mí ni, bọ́mọ̀ kí n mọtí, mo dẹ̀ mu sìgá, èyí tó kù ẹ máa calculate lórí yín. Mo kì í mọtí, mo kì í mo dẹ̀ bímọ kí tó kúrò lé, mo dẹ̀ ní record. So ẹ lè wá nísìnyẹn kan lè dé nísìnyí pé ah, bàbá tó máa ń sọ̀rọ̀ yóò máa lè yẹ ọmọ ẹ̀kan wà Nàìjíríà, àgbá etí ẹ̀. Mo dẹ̀ sí lẹ́gbàá tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ democracy òṣì tẹ́ ń ṣe. So you can see that Ọlọ́run build me for this purpose ní bá sọ. It was a good lifestyle. I love Lagos Island, but I don't think that's the kind of life we want. Ẹ jẹ́ ká gba country wa kí gbogbo àjọ ẹ, gbogbo ẹ̀yin sister mi tẹ́ wà ní Lagos, gbogbo ẹ̀yin ìyá, àwọn ìyá kan dẹ́ wà kí ń gbà, àwọn ìyá sérégodé, àwọn ìyá sérégodé kọ́lọ́ máa fọ̀run kí alájà bọ́n bàtà. Àwọn tó bá mọ̀ ìyá tí mò ń sọ yẹn, àwọn ìyá dáadáa, kọ́lọ́ máa fọ̀run kí wọn, kọ́ bá ń dúró ti àwọn ọmọ wọn àtàwọn ọmọ ọmọ wọn. Ah! Àwọn yẹn máa lo, àwọn ìyá tó ń ṣiṣẹ́ gidi á lo gold sọ́run báyà máa ẹ́. Èèyàn mélòó ló ń ra gold mọ́ nísìn? Gbogbo gold làwọn èèyàn ti tà tán pa.
Tó bá yẹ kó máa sí tèmi náà wà nílé ni, gbogbo gold ọrùn wọn náà tó máa tà tán láti fi make sure pa survive. Inflation ni ìyẹn ni mo sì tèmi ṣe lọ ṣe sá lọ 1991. Ìyá yẹn kánlẹ̀ ni. Wọ́n ní kí ló ń ṣe London, wọ́n sì ní wọ́n ń ṣiṣẹ́ ni, jẹ́ kí n lọ máa ṣiṣẹ́. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń pù gbogbo alẹ́ kọ̀ọ̀kan nìyẹn. Mo dẹ̀ sọ last born wa nìkan lọ bí sí UK. Must be kò ní bàjẹ́ fún ẹ. So we are not here to, I am not your motivational talker. If you're looking for that, Let's Talk TV, thank you so much. Go to Fela Durotoye, Reno Duala, Aisha Yusuf. But when you want freedom fighter, go to Simon Ekpa, Koiki Media, Yeye Dara, Omoluka, Baba Ekiti, Mass B, the Yoruba World Media, not the shakushaku blogging that are telling you that they've bought a nation. Àwọn yẹn bó ló wà, wọ́n máa ń sọ̀rọ̀. I can give you. Ah, àwọn ọmọ ọdún àti dé. Hey, kápápìyà, mo gbọ́dọ̀ parí program yìí báyìí. Mo ti ń gbọ́ voice wọn.
Window's open.
Ah, yeah.
Window's open.
Yes.
Daddy, what? Daddy, no one
Okay.
Daddy, what are you saying quietly?
So, ẹ̀yin tèmi, àwọn ọmọ Oòduà ti dé, ilé ti busy, àwọn tó ní ilé ti dé. So let's end it here. Mo kí Evangelist Ayọ̀délé, Ọlọ́run Elédùmarè, bínú tàwa ṣe ń dùn táwọn ará ọmọ tiwa tó jẹ́ bíi joy fún wa. Ìbànújẹ́ ló jẹ́ kémi máa wọ ọmọ àbúrò mi nílé kó máa struggle kó fi lọ sí school, one bastard. Tó bá yẹ pé system yẹn ṣiṣẹ́ ni. Mo sọ fún àbúrò mi kí n tó close, my younger brother, nígbà tí Buhari fi dé, mo níyà ò ní jẹ́ yín mọ́. Ìyàwó mi sì máa fi mí rẹ́rìn nílé. Tíyàwó mi bá fẹ́, tó bá fẹ́ tease ma ní ṣé bàbá, mo fẹ́ gbọ́ ṣé bàbá nílé yìí mọ́. My younger brother was asking, "Ah, ẹ̀gbọ́n, sọ fún yín lówó tẹ́ fi ń pariwo ṣé bàbá ni?" Mo ní wọ́n fún mi lówó. Mo ní káyé tiẹ̀ lè dáná ni school àwa nǹkan kan máa dọ́là nísìn. Irun orí àbúrò mi ó dàbí bàbá arúgbó ni, ó funfun délẹ̀ ni, stress ti pọ̀ jù. Ẹni tó ní family ní UK nìyẹn o. So think about ẹni tó ní family. Ẹni tó tẹ̀lé mi ni mò ń sọ yìí, òun lè rí must be rí ẹ, blood mi nìyẹn pẹ̀lú mọ̀ọ́sí mi ní Benin ẹ̀, òun ló lọ represent Kóìkì pẹ̀lú olóyè. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Màá bá yín kí Ìgbòho dáadáa. Yorùbá nation, no going back. Whether they like it or not, the engagement continue. Wherever we have the time, we will always be here promoting Yorùbá nation. If my family is still struggling pẹ̀lú pé mi wà ní London, mo máa ń ṣe shopping, cornflakes, a máa rà á ní gbogbo mélòó la fi ṣe. Òun náà máa fẹ́ ọkùnrin lòun náà, kò ń ṣe pé ó lazy, but stress ti pọ̀ jù. Ó dá ẹ fẹ́ rí picture yẹn, ẹ kọ̀ rí pé ó jọ mí ni, but stress tó wà lára ẹ̀, kò ṣe pé kò ní family ní bíbá. So kẹwàá tí nǹkan yẹn tẹ́yìn ní family lọ́hùn táwọn sọ fún mi pé Nàìjíríà dá, Nàìjíríà ò lè dá. Bẹ́ẹ̀ gbàdúrà fún Nàìjíríà, kò lè dá. Yorùbá nation is the only solution. And jù bẹ́ẹ̀ lọ. I'm checking out now. Bye for now. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà àríyá wa gbé mi lékè bí wọ́n ti lọ síbi iṣẹ́. Tàbá ní time, á padà wá lálẹ́ lágbára Ọlọ́run. Ànírìjù bẹ́ẹ̀. Must be. Thank you so much. Love you all. Ẹ̀gbọ́n mi Olú Ọmọ Adédèjì, Yorùbá nation for life. Ó dàbọ̀. Mo kẹ́hìntì wa lórí Instagram and the rest of the platform. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀.